Ẹ kalẹ́, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí wa pátápátá káàkiri diaspora. Àwọn ọmọ Yorùbá, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Wàhálà ẹ̀sìn, rògbòdìyàn ẹ̀sìn, ogun abẹ́lé, ogun ta ò ní jà wá. Mo kí gbogbo àwọn ọba wa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀. Kàdé ọpẹ́ lórí, kí bàtọ̀ ọpẹ́ lẹ́sẹ̀, kí lùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ̀dọ̀ kínní. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fẹ́yìn bàbá wa. A rí i wípé ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn sìn báyìí, fídíò kan gbòde lórí Facebook tí oníkálukú ń post ẹ̀ wípé wọ́n jó ilé ìyá Ọ̀ṣun kan ní Ìlọrin. Wọ́n dárúkọ àdúgbò yẹn, oníkálukú ń gbé jáde. Àwọn kan ní wípé wọ́n láwọn àáfàá ló jó, àwọn kan láwọn àáfàá kọ́. Oríṣiríṣi ni àwọn èèyàn ń sọ. À gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ṣe ti wá ń bì pé a wá díẹ̀ dáadáa, a wúrìn sọ́tún, a rìn sósì, ká fi wá gbé ntọ́ da wá fún yín láti fi jẹ́ pé kẹrin tí ń lọ nípa ohun tí ń lọ náà nípa ilé jíjó yẹn. Bóyá àwọn àáfàá ló jó ni, bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ nínú ilé yẹn tó fi jóná ni, gbogbo nǹkan tó bá lè kó á ṣẹlẹ̀, a ó rí àṣírí rẹ̀ níbi àwọn fídíò tí a fẹ́ fún yín yìí. Ẹ dẹ̀ má jẹ́ ká tara wa. Wọ́n ní ti kó àwọn kan sìn tí wọ́n wà nù gbàgà. Wọ́n láwọn kan wà nù gbàgà lọ́lọ́ báyìí ní kọ́sítọ́dì àwọn agbófinró. Àwọn kan wà nù ayanran lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ yẹn tí àwọn èèyàn sọ wípé àwọn ni wọ́n jó, àwọn kan láwọn kọ́. Báwo nìyá yìí ṣe jẹ́ ládùúgbò yìí? Ṣé màmá ọlọ́sùn yìí, ṣé wọ́n ẹsẹ̀ dé àdúgbò yẹn ni àbí wọ́n ti wà ń bẹ̀ tipẹ́? Ǹjẹ́ ọ̀rọ̀ kan ti wáyé rí láàrin àwọn tí wọ́n jọ ń gbé, tàbáwọn àáfàá tó wà ń bẹ̀, tàbáwọn èèyàn tó wà ń bẹ̀ wípé nípa Ọ̀ṣun tí wọ́n ń ṣe, bóyá wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ rí, bóyá wọ́n ti fa wàhálà kan lórí rẹ̀ rí, tàbí wọ́n ti gbéra wọn lọ lé ọba rí ni o, àbágọ́ ọlọ́pàá rí, tàbí wọ́n ti gbéra wọn lọ kóòtù rí lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tí màmá yìí ń ṣe, àbí kò tí ì wáyé rí? A ó ra àṣírí rẹ̀ níbi fídíò yìí. Dẹ́nsẹ́ màmá yìí sọ́jà agbódegbà fáwọn oṣẹ́ láabi kan ni sẹ́ńpé máa ṣẹlẹ̀ fẹ́ gbà míì tí wọ́n rí i pé màmá ọlọ́sùn yìí o, bóyá ti ń ṣẹlẹ̀ láti kíá rẹ̀ tí àwọn aládùúgbò ń ka mọ́ àbí tí wọ́n ń fura sí, àbí ńlọ́fà tí wọ́n fi jó gbogbo ilé màmá yìí ni. A ó ra àṣírí rẹ̀. Tàbí màmá yìí ní nánú lé, ẹ jẹ́ má bínú, tàbí màmá yìí ní iná ìjọba tàbí iná kan nínú ilé tó wá jẹ́ pé iná lọ́fà tí iná yìí fi sọ, tàbáwọn kan lọ wá níbẹ̀ lóru tí wọ́n ṣàdédé wá jó ilé yìí. Ǹjẹ́ wọ́n ráwọn kan mú bẹ́ẹ̀, tàbí wọ́n ráwọn èèyàn tí wọ́n wá ṣiṣẹ́ yẹn, tàbí kan lára wọn àbí méjì lára wọn, tàbí wọn ò ráwọn èèyàn rárá tí wọ́n wá ṣiṣẹ́ yìí? Ǹjọ́ dájú wípé àwọn èèyàn ló jó o? Ǹjọ́ dájú wípé ṣẹlẹ̀ Ọlọ́run kàn ní pọ́ wá bẹ́ẹ̀ ní pọ́kàn jó ni? Fídíò yìí mo fi máa ń sọ fún wa wípé ká tẹ̀lé fídíò tèmi ní sísẹ̀ntẹ̀lé, ká má wulẹ̀ fò síwájú, ká má fò sí the end, a ó gbádùn rẹ̀. Ẹni ó bá ti wá fò síwájú, ọkàn wòran lásán ni, kò mọ̀ túmọ̀ fídíò yìí. Ǹjẹ́ lè màmá yìí tó jó, ilé màmá ọlọ́sùn tó jó yìí, sóun lọ jẹ́ àkọ́kọ́ tọkọ́ jó ládùúgbò yẹn ni, àbílé tí ń jó léra wọn tí wọn ò mọ ti ń fà á? Ṣé apá jẹ́ pé àwọn ilé kan ti jó síwájú, ṣé wọ́n máa ń tọ́ fa ní táwọn ilé yẹn fi jó? Tó bá jẹ́ wípé àwọn ilé kankan ò tí ì jó rí, ṣé tí màmá yìí lọ jẹ́ lákọ̀ọ́kọ́? Ṣé wọ́n rà pẹ̀rẹ̀ pé n tó lè fà á nì? Ṣe mọ̀ pé àwọn ilé wọn láwọn ilé wà ní agbègbè rẹ̀ náà? Kọ́ra bá a ṣe ń gbọ́ wọn lọ́fẹ́ ran àwọn ilé kan pé wọ́n gbìyànjú gan ni tí wọ́n fi jẹ́ kó dé kọ́ran lé mi. A ó rí àṣírí tá à ń sọ yìí. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ tẹ́ máa ń pè mí pé ọmọ bẹ́ẹ̀ ṣe subscribe, torí pé táwọn fúnra bá ń jáde kó lè máa bọ́ sí i lọ́wọ́lọ́wọ́ kẹ̀kẹ́ mọ́dàmú kẹ́ torí fídíò táwọn èyí gangan. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àríjà kọ́ subscribe subscribe.
Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí báyìí, yóò wá paradà, yóò di subscribed, yóò gbèdí sẹ́yìn subscribed. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ dí yẹn, aago yẹn paradà, yóò da aago mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣesè kọjọ́ ọ̀tún fóònù yín, ìṣesè kọjọ́ wà láàfíà tòkí ẹ̀ pátápátá tí wọ́n kùnú rẹ̀ ní dúdú tàbí funfun tí wọ́n kọ aws ẹgbẹ̀rẹ̀ òun gangan ni ká tó fi ká tẹ̀ àgbà notification nìyẹn, ìtanilólobó nìyẹn. A ti subscribe, a ti tẹ notification button. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, a wà lórí live ní agbésọ̀tì jáde ní kódà báwọn èèyàn bá ń comment tí wọ́n ń dá comment padà láàrin ara wọn, èyí làkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ọ̀fẹ́ lọ́wọ́ bá dé o, YouTube ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín, ẹ̀yin lẹ́yìn àmọ́ jẹ̀gbádùn rẹ̀ lọ, ẹ̀ ní dààmú kẹtọ́ máa ráwọn fọ́nrán wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká wọnú kòńkòndó ètò.
Ẹ̀ la wà yìí tó gbogbo ilé ìyá yẹn, ìyá yẹn dà, ọ̀dọ̀ ìyá yẹn ni a wà báyìí. Ẹ wò ó, gbogbo àjọ oníṣẹ̀ṣe ní Kwara State àti wà ní bíbá yẹn ń sóyà mi. Ìyá tí ó ní ilé náà rèé. Gbogbo àwọn tí ń bẹ ní ilé, gbogbo àwọn tí fi àwọn nǹkan owó ńláńlá, gbogbo ẹ̀ ló ti ẹ̀ ń sọ ẹ̀.
Kó lè yé wa dáadáa, ẹ má bínú o, kó lè yé wa dáadáa. Màmá tí ń wọnú lé lọ yẹn, màá tó fi hàn sí àwọn gangan ni màmá oníṣẹ̀ṣe tó nílé yẹn. Àwọn gangan ni màmá oníṣẹ̀ṣe. Màmá tẹ̀ ń wo fọ́nrán wọn yìí, àwòrán wọn yìí, ibi tí mo náwó sí yìí, màmá yìí gangan èló nílé yẹn. Ṣùgbọ́n abẹ́ wa lórúkọ Ọlọ́run ọba, ẹ jẹ́ ká ọ̀rọ̀ àfipọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká máa tẹ̀lé ibi tí wọ́n ti ká máa ṣàlàyé kó lè yé wa dáadáa, a ó máa ṣe àlàyé rẹ̀. Màmá yẹn ló lọ yẹn o.
Gbogbo cupboard, everything ló ti jó ní báyìí àti aṣọ. Kábíyèsí Olódùmarè, gbogbo ilé ẹgbẹ́ náà ti jó. Adúpẹ́ inú máa lè jó, ṣùgbọ́n gbogbo ilé ẹgbẹ́ jó. Ọ̀dà ìyá.
Ilé ìkànnì ẹ̀yàgbọ́ ẹjọ́ sí gẹ́gẹ́ bí tẹ́lẹ̀ wà.
Ọ̀dà Wípé bí ilé ìsàyè ti wà, ilé ìsàyè nìkan ní òjó, gbogbo tó wà ní ilé jó. Kábíyèsí Olódùmarè tó wà báyìí. Ìyá mi, ẹ dákun, ẹ dákun fún gbogbo ọmọ.
Gbogbo ẹ̀yà yẹ, ẹ̀yin náà ti rí ilé ìyá ọlọ́sùn yẹn, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń post ẹ̀ káàkiri pé àwa mùsùlùmí la jó ilé yìí nínú ibi dandan Ọlọ́run tí ò lópin, tí ò níbẹ̀rẹ̀, kó máa bá yín àtàrà ọmọdọ́mọ yín. Tó bá já sí pé àwọn mùsùlùmí ló jó ilé ìyá yìí níná, tó ń pẹ́ àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí Ìlọrin, àwọn ọmọ Ìlọrin ni wọ́n jó ilé ìyá yìí níná. Ah! Oníṣẹ̀ṣe ẹ ní bẹ̀rù Ọlọ́run. Mi ò fẹ́ ṣépè, mi ò fẹ́ ṣépè bọ̀, kò sígbà tí mo ní ṣépè. Láàánú tún láàánú lè kàtí bí ibi dandan Ọlọ́run ló máa bá yín àtàwọn ọmọdé yín. Àdàbí tó bá jẹ́ sí pé àwọn mùsùlùmí la jó ní ẹni lọ́lọ́kù níbínú lẹ́ni ìbínú Ọlọ́run lórí ara yín, lórí àwọn ọmọdé yín. Gbogbo èpè tó náà wọn bá ṣe nínú Kùránì, gbogbo ibi tó náà wọn bá ṣe nínú Kùránì, ó máa bá yín, ó máa bá ọmọdé yín. Àfi tẹ́ bá tó produce mùsùlùmí kan àbáwọn mùsùlùmí tẹ́ rí nígbà tó fi iná sínú ilé yẹn. Ẹ mọ̀ tó produce àwọn mùsùlùmí tẹ́ rí pẹ̀lú ojú yín nígbà tó fi iná sínú ilé yẹn. Ẹ mọ̀ tó produce mùsùlùmí tẹ́ rí nígbà tó fẹ́ jó ilé yẹn níná. Ẹ pè gbogbo àwọn ará àdúgbò, ẹ béèrè lọ́wọ́ wọn, ta ni wọ́n rí, ta ló fi iná sínú ilé. Ẹ̀yà yẹ ìyá yìí tó nílé gangan, ìgbà tí ilé yẹn jókòó sí ilé o, kò sí ilé o. Àwọn ará àdúgbò tó wà ń bẹ̀ gan, wọ́n dẹ̀ sọ pé wọ́n ò rí anybody. Nǹkan kan ló máa fa sábà bí ilé yẹn, jíjó ilé yẹn, nǹkan kan ló máa fa sábà bí ẹ nínú ilé. Bóyá gáàsì ni, bóyá wáyà kankan wọn ni, bóyá kankan, bóyá kankan ló ṣẹlẹ̀. Wọ́n wá di gbogbo ẹ̀, wọ́n wá di lórí pé àwa mùsùlùmí làwa jó nínà, torí pé wọ́n fẹ́ bà ìsìlámù lórúkọ jẹ́, wọ́n fẹ́ bà àwa mùsùlùmí lórúkọ jẹ́. Ṣé yẹn dà? Ẹ jẹ́ ẹ gbọ́, ẹ kọ́kọ́ gbọ́ fídíò yá yẹn gangan náà. Ẹ wo fídíò yá yẹn gangan, ẹ wo fídíò yá yẹn gangan fún rẹ, ẹ wo fídíò yá yẹn.
Ká tó máa wo fídíò, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ra wáyé. Ẹ wo àáfàá tó ń sọ̀rọ̀ yìí tó ní ibi dandan kó máa bá àwọn oníṣẹ̀ṣe yìí. Ẹ rí i pé ká fura sáfà yìí dáadáa, ká fura sí i dáadáa. Ó ń gbè lẹ́yìn mùsùlùmí, ó ń gbè lẹ́yìn ẹ̀sìn Islam. Ṣùgbọ́n kí lèmi lérò pé káfà yìí kò ṣe kàn ṣèwádìí àwọn ọlọ́pàá tí iṣẹ́ wà lọ́wọ́ wọn tí wọ́n ti kọ́ àwọn kan kan ní sùúrù káwọn ọlọ́pàá fi ṣèwádìí débi tó yẹ kí wọ́n ṣe ìwádìí wọn dé. Ìwádìí àwọn ọlọ́pàá ó fi hàn bóyá àwọn aládùúgbò ń ló sun léyìí náà ni, bóyá àwọn mùsùlùmí ló sun léyìí náà ni, bóyá màmá yìí ṣe àwọn nǹkan tẹ́lẹ̀ ni wọ́n sun léyìí náà ni, bóyá láti inú ilé gangan níná ti ṣẹlẹ̀. Ó yẹ ká ní sùúrù, ká jẹ́ kí àwọn ọlọ́pàá kún ó ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn dé ààyè tí ó sì fi sọ jáde pé ntọ́fà ntọ́fà ni kó tó di pa mọ̀ sí pé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn tó máa ràn yẹn lọ́wọ́ ni? Ẹ gbà wá o, ìrànlọ́wọ́ ní ìyá ìṣòro.
Ìjọba Nàìjíríà, ẹ gbà mí o. Nísàlẹ̀ kókò. Àwọn community ló pè mí, á ní àwọn aláǹfààní àwọn òfẹ́ ṣẹ̀ṣẹ̀ nísàlẹ̀ kókò. Ẹbí ìbá sì fi ìṣẹ̀ṣẹ̀ kalẹ̀, àwọn wà sùn lèmi níná.
Màmá, ẹ dákun, ẹ ní sùúrù náà. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ láìpẹ́ yìí, ẹ rí i pé ọ̀rọ̀ mi ń jáná bọ̀ wá, ó ń jáná bọ̀ wá. Ẹ gbọ́ tí màmá yìí sọ ń sìn wípé wọ́n láwọn community pé àwọn wípé àwọn aláàfáà ní pé àwọn ò fẹ́ ìṣẹ̀ṣe ibi tí wọ́n ti ń ṣe yẹn. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa o. Ni mo fi sọ pé àáfàá yẹn, ó yẹ kí wọ́n farabalẹ̀, kí wọ́n jẹ́ káwọn ọlọ́pàá kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí wọ́n lè gbé result jáde, torí pé à ń gbọ́ pé wọ́n ti kó àwọn kan, wọ́n ti wà nù ayanran lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọdún wọ́n sọ tán ni mo lọ ilé ọdún lọ ṣẹ̀ṣẹ̀ nílùú mi ní í ṣe ńlẹ̀ yìí o. Ìlú mi ni mo ti ń sọdún mi. Mo máa lọ lé mà ní màá eléyìí ẹ̀dá rí mà ní ẹ̀ pè mí lánàá pé létí ń jóná o, ti lọ́nà sílé mi o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Àwọn community ni ó lọ bá àwọn community ló pè mí pé wọ́n fẹ́ sunlé mi o.
Ẹ gbọ́.
Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o.
Ẹ gbọ́ tí màmá ń sọ o.
Ẹ ràn mí lọ́wọ́, ẹ gbà mí, ẹ má jẹ́ jìyà igbé o. Ẹ má jẹ́ jìyà igbé, ẹ gbà mí o.
Ilé yìí tóbi kọjá bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ jìyà igbé o.
Ilé ńláńlá ni.
Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dìde o. Ẹ dìde nísàlẹ̀ kọ́kọ́ ní o. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi, ẹ wo bí ẹ ti ṣe mi o. Ṣé mo lọ lé ọdún ni mo lọ lé ọdún àìsàn ẹ̀jẹ̀ ti ló lé fún mi lẹ́mi o. Ẹ ṣàánú mi, kò sí náà o. Yóò ní náà ń dé o.
Ẹ ti gbọ́ tí màmá yẹn sọ lóhùn níná o.
Ọmọ Nàìjíríà, ṣàánú mi. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin ìbílẹ̀, dìde o. Ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé o. Tí ìyà bá ti jẹ mí gbé, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe ojú tì yín o. Láti kálukú dá mi sílé rẹ ni. Ìyẹn náà sọ wí kí mọ̀ dé ọ̀dọ̀ wọn lè pọn mi sílé rẹ.
Síta bá tún mẹ́rin lé ó gbìyànjú pọ̀, ó try fún wa.
Àwọn náà sì sọ fún yín pé àwọn rẹ́ nìkan tó wá.
Èmi náà jọba.
Wọn tó wá múná wá ní táìmù yẹn.
Ètè ẹ̀mí náà jọba torí ti káwáyà rẹ lọlé. Pé kò lè fi ṣe ọdún kún bá dé nítorí abá tó ayé ìṣòwò lọ́wọ́ mi. Kíní ẹ olójú mẹ́rin ẹ máa tàn án.
Dẹ́ mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan tí ọmọ tó dúró tí màmá yẹn sọ ń sìn wípé ilé tó ti àwọn yẹn, wọ́n ní bàbá tó ní ó gbìyànjú fáwọn dáadáa lórí rẹ̀ láti pé kí wọ́n paná yẹn. Ìgbìyànjú tí bàbá yẹn ó pín sí méjì. Ẹ jẹ́ ká ṣàkíyèsí tẹ̀mí pé mi máa ń gbé wá lẹ́kùnrin tó máa ń sẹ́ mi ò kí ń gbé wá lábọ̀. Ìgbìyànjú ẹni tó ní ilé tó tì wọ́n yẹn tí wọ́n ràn wọ́n lọ́wọ́ láti paná yẹn, àkọ́kọ́ ni wípé láti ṣe ìjọmọnìyàn pé á ara ta ilé onílé ń jó, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tí ò bá ràn wọ́n lọ́wọ́ lábalẹ̀ ẹ̀gbẹ́ yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ lé tiẹ̀, ilé yẹn ọ̀ràn lé rẹ̀, iná yẹn yóò ràn ilé tiẹ̀ náà. So di túláàsì kó ṣe ìrànwọ́ yẹn. Ẹ jẹ́ ká ṣàkíyèsí bí fídíò yìí ti ń lọ.
Ǹjẹ́ màmá yìí rí àwọn kan dúró tì í láti pé kí wọ́n pa iná yẹn nígbà tí iná yẹn kọ́ bẹ̀rẹ̀, tàbí wọn ò tètè rí i pé náà ti ń jó? Sẹ́mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ ń gbà mí, bóyá àwọn tó wà nílé òsín lé, bóyá wọ́n ti sùn, kí iná ó ti jó dáàyè kan, kí iná yóò ti búrẹ́kẹ́ gan, kó ti pọ̀ gan, kó tó di pé padà mọ̀ pé náà ń jó? Tàbí bí náà ṣe ń jó wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn bó ṣe bẹ̀rẹ̀, ṣé wọ́n rí àwọn láwọn tó pa wọ́n lákìyèsí, àbáwọn náà tètè rí, ṣé wọ́n rí èèyàn ràn wọ́n lọ́wọ́ láti fi jẹ́ pé kí iná yẹn kó jẹ́ pípa? Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká máa wo ohun tó ń lọ.
Sólà àbá ti gbé sóòrùn. Ní wàá kún yọ lọlé, wọ́n máa kún mọ́ yọ pé àárí mi yà á lò nílé. Ní sólà ní ojú mẹ́rin náà ní 80,000 ni mo rà lọ́dọ̀ mọ́là. Náà ló sílẹ̀ sílẹ̀ bẹ̀ yìí. Lè ní bá lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú ìyá.
Àti jáná mo jẹ gbèsè láti jáná tẹ́lẹ̀.
Ìyá, ẹ jọ̀ọ́, ẹ má bínú pẹ̀lú ìbéèrè tí a.
Ẹgbọ́n tí màmá ń sọ o, màmá ní àwọn ò níná nílé. Níná tí iná tí wọ́n sọ pé àwọn ò níná náà, iná ìjọba lè ké pé wọn ò faná sílé, but iná yẹn àkọ́kọ́ ni pé màmá yẹn láwọn jẹ́wó. Tábàwọn fídíò yẹn láwọn gẹ́tì tí mo ń sọ yìí, màmá yẹn láwọn jẹ́wó pé àwọn ò tí ì sanwó fáwọn NEPA, wọ́n ti ká wáyà wọn lọ. Then pàtàkì ẹ̀ jùlọ ni pé kò síná gangan ládùúgbò yẹn, wọn ò múná one time yẹn. Dẹ̀ iná wo wá ni wọ́n ń lò nulẹ̀ tí wọ́n fi ń rína? Ṣe mọ̀ póríṣiríṣi iná lọ́wọ́? Jẹnẹrétọ̀ ń gbà mí òun náà ya ọ̀yà nǹkan, jẹnẹrétọ̀ lè lana tó lè fa wàhálà, ó lè jólé tí yóò bá ṣàkíyèsí dáadáa. Màmá ní sólà làwọn ń lò, sólà yàwọn rà ní 80,000 lọ́dọ̀ mọ́là. Wọ́n wá nígbà táwọn ń lọ lé ọdún, àwọn fẹ́ yọ sólà yẹn dání káwọn ò fi lọ rí náà lé ní káwọn ọmọ yọ pé táwọn ò fi rí náà wà ń lu àwọn nílé wọn lọ́hùn. Wọn ní tí wọ́n fi rí náà wà bẹ́ẹ̀ kọ́ mọ́ wulẹ̀ yọ. Màmá yẹn ni pé sólà yẹn lọ́wọ́ àánú ilé táwọn fi kalẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ǹjẹ́ ṣé lórí tó ṣẹlẹ̀ yìí, sáwọn kan tẹ fura sí àbí tẹ rò pé?
Ìyẹn community bí ó ti sọ àsọ́ọ̀lẹ̀ sí mi náà ni mo máa yé sí. Ìyẹn ti sọ wí. Bí wọ́n bá ti jólè mi.
Ẹ jẹ́ ká tó gbọ́ àárín yẹn dáadáa o. Mo fẹ́ kí màmá yẹn complete àárín yẹn, ká sọ̀rọ̀ lé lórí.
Ó ti sàlẹ̀ kókò.
Ok, àwọn community sọ fún yín pé tí wọ́n bá jó ilé yín.
Èsè bí ẹ̀sà kúrò lẹ́nu ìbá ká mi pé kún ìṣẹ̀ṣe kún kó ṣẹ̀ṣẹ̀ kó nísàlẹ̀ kókò.
Ok, jẹ́ torí ìṣẹ̀ṣe wọ́n fi wá dáná sun lé.
Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run tí ọmọ ẹ̀sán náà.
Ẹ gbọ́ àlàyé tí màmá ń ṣe. Màmá ní àwọn community wọ́n ti bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀. Àwọn onípè community tí bóyá new site ní ẹ wà, bá a ṣe ń gbọ́ gan àpàrà mọ́ gbọ́ bí fílẹ̀ tí wọ́n mọ̀ bá ti sọ pé wọ́n láwọn làwọn kọ́ dádúgbò yẹn gan, báwọn ti rí bẹ́ẹ̀ tipẹ́. So wọ́n láwọn community, àwọn ẹgbẹ́ tó wà ládùúgbò yẹn, àwọn tí a jọ kóra wọn jọ, màmá yìí náà wà láàrin wọn, láwọn tí a jọ ń gbé papọ̀ ládùúgbò yẹn, tí a jọ ń ṣe ẹgbẹ́ papọ̀, so that láti mójútó ètò ààbò, so that láti mójútó ètò omi bí ó gbogbo kó sì máa romi ń bẹ̀ yẹn, láti mójútó ààbò àwọn ọmọdé, káwọn ọmọdé ọmọ lọ léèwé kọ́mọ́sí tí wọ́n máa sá pamọ́ sí níbì kan ládùúgbò, àbí láti mójútó gbogbo àdúgbò láti fi jẹ́ wípé wọ́n sọ àdúgbò dílé aṣẹ́wó, dílé ṣìnà. Ẹgẹ́ tí báyìí sí gbogbo nǹkan yẹn ni àwọn community máa mójútó láti mú dàgbàsókè bá community, nípa òṣèlú ni, nípa omi ni, nípa àwé ni, nípa akéwù ni, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ìníṣẹ́ community yẹn tí wọ́n ń ṣe láti gbọdẹ sádùúgbò, láti mójútó àdúgbò. Oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣe. Tàbí tẹ̀yàn burúkú bá wọ àdúgbò, tí a bá tètè kẹ́fìn rẹ̀, wọ́n tètè fa lọ́lọ́pàá lọ́wọ́. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí. So ara ṣe community nìyẹn. So àwọn community yẹn, màmá yìí náà wà lára wọn. Ó ní a máa ránṣẹ́ tó máa ń gbowó lọ́dọ̀ òun láti fi mú ìdàgbàsókè bá community. Wọ́n láwọn community yẹn ló wá sọ fóun wípé àwọn ò fẹ́, pé àwọn àáfàá láwọn ò fẹ́ ṣẹ̀ṣe níbẹ̀ yẹn, pé tọ́ba kọ̀ tí ó gbà síbi táwọn bá jó lé mọ́ ọ lórí, kò sáà ní máa gbénú eru. Ẹ jẹ́ ká tún àárín yẹn gbọ́ dáadáa, ẹ jẹ́ ká tún gbọ́.
Ìyá, ẹjọ́, ẹ má bínú pẹ̀lú ìbéèrè tí a fẹ́ gbìyànjú àti béèrè yìí. Ǹjẹ́ ṣé lórí tó ṣẹlẹ̀ yìí, sáwọn kan tẹ fura sí àbí tẹ rò pé?
Ìyẹn community bí ó ti sọ àsọ́ọ̀lẹ̀ sí mi náà ni mo máa yé sí. Ìyẹn ti sọ wí.
Ijó lèmi èyí tá a kúrò nísàlẹ̀ kókò.
Ok, àwọn community sọ fún yín pé sábà jó ilé yín.
Àbẹ́ mọ̀tò náà Èyí bí tá a kúrò lẹ́nu ìbá ká mi pé kún ìṣẹ̀ṣe kún kó ṣẹ̀ṣẹ̀ kó nísàlẹ̀ kókò.
Ok, jẹ́ torí ìṣẹ̀ṣe wọ́n fi wá dáná sun lé.
Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run tí ọmọ mẹ́ta náà. Tí ọmọ
Kí ló bóyá wọn ká kankan máa fẹ́ wu àkàrà bí.
Ẹ̀mí ẹ̀mí ẹ̀ jà.
Ẹ gbọ́ àlàyé tí màmá ṣe dáadáa o. Àwọn community, bóyá wọ́n ti pe màmá yìí jókòó lẹ̀ sáàrin wọn, tàbí kí wọ́n á bára kí wọ́n kóra wọn wá bá màmá yìí ńlé. Màmá yìí náà wà lára àwọn community. Ẹ má ṣe mistake o, tẹ̀gbẹ́jọ́ ń gbàdúgbò, tẹ̀jọ́ ń dáwó ni, ọjọ́ ń sẹgbẹ́ ni. Gbọ́n wa alàkan wa bá ilé àwọn kan ó pè sínú meeting wípé tọ̀, àwọn àáfàá láwọn ọ̀fẹ́ ìṣẹ̀ṣe níbẹ̀ yẹn ládùúgbò, àwọn ọ̀fẹ́ ṣẹ̀ṣe. Tí ọba wa gbà pé wọ́n ó sùn lé mọ́ lórí, kò sáà ní máa sunú eru ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn yìí. Dẹ́ńtàmù tí àwọn community sọ yẹn fún, ǹjẹ́ màmá yìí ṣègbésẹ̀ tọ́tọ́ lórí rẹ̀? Ǹjẹ́ màmá yìí ka ọ̀rọ̀ yẹn kún? Ǹjẹ́ màmá yìí ò ka ọ̀rọ̀ yẹn kún? Ǹjẹ́ màmá yìí ní àwọn tó lè fi ṣẹlẹ́rìí níbẹ̀ wípé táàmù tí wọ́n fi wá o, lágbájá wà mẹ́ta mẹ́ta wà mẹ́ta, lágbájá lọ́sọ̀ nǹkan báyìí fóun? Ẹ̀wà ní ẹ̀ ń ṣe báyìí dẹ́ ọ̀rọ̀ yẹn tóbi, ọ̀rọ̀ yẹn tóbi. Mí mọ̀ bí oníkálukú ṣe ń ka ọ̀rọ̀ kún sí. Àwọn míì ń bẹ, tẹ́ bá sọ̀rọ̀ tíntínní báyìí fún wọn, wọ́n fẹ́ lójú fúnra wọn, wọ́n wo ewu tó wà ń bẹ̀, wọ́n wo àǹfààní tó wà ń bẹ̀ tó lè mórí wá. Tá a bá rí i pé kíní yìí ewu ni, wọ́n ké jáde ìdàkùn, ó pe àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn pé tọ́, ẹ wo tí ń ṣẹlẹ̀ o, ẹ wo tí ń ṣẹlẹ̀ o. Ǹjẹ́ màmá yìí ṣègbésẹ̀ ń gbà yẹn? Ta ni màmá yìí ṣègbésẹ̀ fún? Torí pé ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ládẹ́ẹ̀dẹ̀ kọ́ lọ́mọdé ká ṣàgbákò níbi àwàdà ń gbà míì, òótọ́ ọ̀rọ̀ máa ń jáde. Dàwọn míì ò sì pèèyàn kòrókòró bí màmá yìí ṣe ní àwọn community sọ fóun yìí, bóòtọ́ ni bírọ́ ni èmi ò mọ̀, ṣùgbọ́n tí màmá fi ẹnu ara ẹ̀ sọ jáde lèmi ń sọ̀rọ̀ lé lórí. Ìgbésẹ̀ wo ni màmá yìí ṣe lọ́rọ̀ yẹn lórí? Ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ yẹn kì í sọ̀rọ̀ kékeré o, wípé àwọn àfáà láwọn ọ̀fẹ́ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ yẹn, ṣùgbọ́n tó bá kọ̀ tí ó gbà, bóyá wọ́n ti ń sọ fún un tẹ́lẹ̀ ńlọ́kọ̀fà. Tó bá kọ̀ tí ó gbà yẹn, tó bá kọ̀ tí ó gbà, bóyá wọ́n ti ń sọ fún bí ìkíní, ìkejì, ìkẹta, tí ń lọ bí ẹ̀mẹ̀wẹ́, ẹ̀mẹ̀ẹ́dógún ẹ̀ ti ń sọ fún un kó a tó di pé yóò dé stéèjì wípé tí wọ́n bá sunlé máa lórí, kò sáà ní máa sunú eru. Ẹ̀gẹ́ta ni ẹ̀. Ìgbésẹ̀ wo ni màmá yìí gbé? Ta ni màmá yìí sọ fún? Then mo rápẹ̀rẹ́ sí wípé àwọn kan kọ́ sọ̀rọ̀ wọn láwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe, bóyá Kwara State wọ́n pè ní, bóyá Ìlọrin wọ́n pè ní, wọ́n tẹ̀lé màmá yìí wá bẹ́ẹ̀ ń sìn yìí. Ǹjẹ́ màmá yìí fi lọ àwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe yẹn létí? Gbọ́mọ̀ pò ní àwọn táwọn jọ ń ṣe ẹ̀sìn yìí papọ̀. Ǹjọ́ pè kan àbí méjì àbí kọ́ lọ́nú ẹgbẹ́ wọn gangan kọ́ ṣàlàyé pé tọ̀ ní tí wọ́n ń sọ fún mi nìyí o, ń bọ̀ lókè, ń bọ̀ lókè àwọn ìlàdẹ́ẹ̀dẹ̀. Ṣé màmá yìí ṣègbésẹ̀ lórí rẹ̀ àbí màmá yìí ó ṣègbésẹ̀? Mo fẹ́ ká tẹ̀lé fídíò yìí dáadáa. Lè fi máa sọ fún wa wípé ẹ̀yin tẹ́ ẹ bá wo fọ́nrán mi bọ̀ tipẹ́tipẹ́, ẹ̀yin olórí alábàríkà tẹ́ ò ti subscribe, pẹ̀lú ẹ̀yin olóríire tẹ̀sí bá fọ́nrán mi pàdé, ẹ subscribe lábẹ́ fídíò yẹn, rí subscribe bẹ́ẹ̀ fi ká tẹ̀, yóò di subscribe, yóò gba àgùsẹ́gbẹ̀ fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di mẹ́ta. Ẹ tẹ tòkè rẹ̀ pátápátá, ẹ tẹ notification yẹn. Ní kí táwọn fọ́nrán bá ti ń jáde, ẹ̀ ní máa wá kẹ́tọ́ mọ́rí ọ̀dọ̀ yín ní ọmọ wa. Ìní ọ̀jẹ̀ kẹ́ ẹ lè lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Gbogbo àwọn fídíò tí ń jáde sẹ́yìn, ẹ lórí ọ̀fẹ́ láti wò wọ́n, láti understand tí ń ṣẹlẹ̀ bọ̀ látẹ̀yìn. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn nílẹ̀ Yorùbá, oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ ẹ̀ mọ̀ rí. Kọ́lọ́nkọ́ là wá nílẹ̀ Yorùbá, kọ́lọ́nkọ́ ṣàánú fún wa. Ẹ wo màmá yìí sìn yìí, ọ̀rọ̀ tó ní wọ́n sọ yẹn, ọ̀rọ̀ yẹn níye lórí gan. Ǹjẹ́ màmá yìí ṣègbésẹ̀ lé lórí? Ẹ wá jẹ́ ká máa wo fídíò lọ o, ẹ jẹ́ ká máa tọ fídíò yìí lọ, ká wo bọ́rọ̀ ṣe ń lọ, kí ló padà hẹ́ndì ọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa lọ.
Wàláì tàláì, wọ́n kàn ń parọ́ lásán ni. Wàláì, wọ́n ń pa irọ́ lásán ni, torí pé wọn ò rí anybody. Ẹ̀yin náà ẹ wo interview tí màá nìyẹn ṣe fún yá yẹn. Ìyá yẹn sọ pé ó lóun o, àwọn community ò rí anybody, kò sí pé ẹ àwọn ẹnìkan lọ́wọ́ kóra wọn nígbà tí wọ́n ń sunlé yẹn, but wọ́n kò just lo false information, wọ́n ṣáà lo information láti fi wọ́n ń sunlé yẹn, but wọ́n kò just lo false information, wọ́n ṣáà lo information láti fi wá sympathy.
Láti fi ṣe nǹkan tí ò láti fi ṣe damage, káwọn èèyàn ṣáà máa fi ojú burúkú wo Islam, Káwọn máa fojú tí ò da wo Islam. Ẹ tún interview tó ṣe fún ìyá yẹn, ẹ tún gbọ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ gbọ́ o.
Wọ́n ti kálukú dá mi sílé rẹ ni. Ìyẹn náà sọ wí kí mọ̀dé lọ́dọ̀ wọn lè pọn mi sílé rẹ.
Síta bákan mẹ́rin léyìí, ó gbìyànjú pọ̀, ó tọ́ ẹ̀ fún wa.
Àwọn náà sì sọ fún yín pé àwọn rẹ́ nìkan tó wá.
Sẹ́ẹ̀lù náà ìjọba lè.
Ee, nínú ìjọba.
Wọn tó wá múná wá ní táìmù yẹn.
Ètè nínú ìjọba. Ti káwáyà rẹ lọlé pé kò lè fi ṣe ọdún fún bá dé ètò àbá tó ayé ìṣòwò lọ́wọ́ mi. Kíní ẹ olójú mẹ́rin ẹ máa tàn sólà àbá ti gbé sóòrùn. Ee, ni màá kún yọ lọlé, màá máa kún mọ́ yọ pé àárí mi yà á lò nílé. Ní sólà ní ojú mẹ́rin náà ní 80,000 ni mo rà lọ́dọ̀ mọ́là náà ní sílẹ̀ bẹ̀ lè ní bá lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú ìyá.
Àti jáná mo jẹ gbèsè láti jáná tẹ́lẹ̀.
Ìyá, ẹ jọ̀ọ́, ẹ má bínú pẹ̀lú ìbéèrè tí a fẹ́ gbìyànjú àti béèrè yìí. Ǹjẹ́ ṣé lórí tó ṣẹlẹ̀ yìí sáwọn kan tẹ fura sí àbí tẹ rò pé?
Ìyẹn community bí ó ti sọ àsọ́ọ̀lẹ̀ sí mi náà ni mo mọ Torí wọ́n ti sọ wí kí wọ́n bá ti jólè mi èyí tá a kúrò títà lè kókò.
Ẹ gbọ́ o.
Ok, àwọn community sọ fún yín pé tí wọ́n bá jó ilé yín.
Èdè bí èyí tá a kúrò lẹ́nu ìbá ká mi pé kún un ti jẹ́.
Ṣe bó sọ pé àwọn àáfàá tẹ́lẹ̀, fídíò tó kọ́kọ́ ṣe, àwọn àáfàá ló dárúkọ o. Ó láwọn àáfàá, nísìn ó ti láwọn àwọn community. Èwo ni ká gbàgbọ́ bẹ̀? Ó láwọn community lọ sọ wípé àwọn asunlé yín náà.
Bọ́ ẹ jẹ́ ká furara sọ̀rọ̀ tí màmá yìí ń sọ. Màmá yìí ní níbi ìpìlẹ̀ fídíò, màmá yìí ní àwọn community sọ fóun wípé àwọn àáfàá láwọn ò fẹ́ ìṣẹ̀ṣe níbẹ̀ yẹn, wípé àwọn àáfàá láwọn ò fẹ́ ìṣẹ̀ṣe. Màmá yìí ti sọ mọ́rọ̀ wípé àwọn community sọ fóun wípé àwọn àáfàá láwọn ò fẹ́ ìṣẹ̀ṣe níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Èwo ni ká gbàgbọ́ bẹ̀? Ó láwọn àáfàá tẹ́lẹ̀, nísìn ó ti láwọn community. Which one make we believe? Èwo ni ká gbàgbọ́ bẹ̀? Ibi tẹ́ ti mọ̀ pé irọ́ ni, irọ́ ni, damage control ló fẹ́ ṣe.
Ẹkùn kó tẹ̀sẹ̀ kó nísàlẹ̀ kókò.
Ok, jẹ́ torí ìṣẹ̀ṣe wọ́n fi wá dáná sun lé.
Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run tí ọmọ mẹ́ta náà. Tí ọmọ
Kí ló bá wọn ká kankan máa fẹ́ wu àkàrà bí?
Ẹ̀mí ẹ̀ jáde ìjà. Bá bá dáwó máa ń mú mi nílé mi. Tá bá ń dáwó ọmọ mi mò wó lọ. Àbí kí
Ó bá wù kálukú kó ti máa practice ẹ̀sìn rẹ̀. Practice ẹ̀sìn rẹ̀ lẹ́yìn ìlú, ó bá practice rẹ̀ nínú ìlú, òfin ò sọ pé kò má sí ẹ̀sìn rẹ̀. Sọ fún mi pé òfin Kwara State, òfin Ìlọrin, ó ju constitution Nàìjíríà lọ ni? Àbẹ́rẹ́ ẹ̀yin tẹ́ wúwa burúkú yìí, àbẹ́rẹ́ yẹn burú ni, àbí ọ̀fẹ́ da fún yín ni, àbẹ́rẹ́ ṣòfò ni, ṣòfò ni. Kí ló dé tẹ́ máa sọ Islam lẹ́nu? Nínú kó wà níyẹn díìnì, ẹ jẹ́ kí wọ́n ṣe títí wọn, kẹ́yìn náà ṣe títí yín náà. Tó fi wọn kalẹ̀ tí ò pa wọn sí, ẹ̀ ń sọ pé orí Ọlọ́run ò pé, àbọ́lọ́run ò mọ̀ ètò ayé ṣe. Wọ́n fi wọn fi ìdájọ́ sọ́wọ́ ara yín tẹ̀lé lè sunlé onílé lọ́jọ́ New Year. Ẹ bànújẹ́ dọjọ́ alẹ́ ni. Àá nílọrin wa yìí náà, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ lọ sun lé ìyá Ọ̀ṣun nísàlẹ̀ kókò lọ́jà gbọ́rọ̀, ẹ̀yin mọ̀ tó dájú yàtọ̀ o. Ẹ dájú gan o, ìdíìsì fún yín, kí ló dé? Ṣé Islam ti wá di ẹ̀sìn jàgídíjàgan ni?
Tọ́.
Tipátipá wọn ní pèèyàn sẹ́sìn ni.
Ẹ ti gbọ́.
Tó lóun ti wà mẹ́rin for over 20 years or close to 20 years, either of the two.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin wá sọ pé àsìkò ti tó tẹ̀yìn òfẹ́ mọ́ nílùú yín àbí ládùúgbò yín.
Ṣe gbọ́n tí àfa sọ?
Wọ́n ilé sọ pé òun ò ṣe Ọ̀ṣun nínú Ìlọrin. Ẹ dákun torí Ọlọ́run, ṣé nínú constitution gan?
Ẹ dákun, má bínú àfa. Ẹ gbọ́rọ̀ tí màmá yẹn sọ sẹ́yìn wípé àwọn àáfàá gbà táwọn community wa bá òun wípé wọ́n láwọn àáfàá láwọn ọ̀fẹ́ ìṣẹ̀ṣe ń bẹ̀ yẹn, wípé ó láwọn àáfàá láwọn ọ̀fẹ́ ìṣẹ̀ṣe níbẹ̀ yẹn ní táwọn community sọ fún un pé tó bá wá kọ̀ tí ó bá kúrò ń bẹ̀, àwọn tí ó gbà Ìdá kọ́ káńsù ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ yẹn tàbí kó kúrò ń bẹ̀ àlẹ́jẹ́ lè pé tí wọ́n bá sunlé rẹ̀ ná tí yóò máa sunlé irú ni. Dẹ gbọ́rọ̀ tí àfa yìí ń sọ, mo ti ń wá àfa yìí ń sin pẹ̀lú tóònù ẹnẹ̀bẹ̀ ní pọ́nmọ́ lọ́rin gangan lélẹ́yìí. Sọ ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́n tí wọ́n ń sọ dáadáa.
Constitution sọ wípé kéèyàn mọ́ practice ẹ̀sìn tó wù. There is freedom of religion. Yóò wá fi clause sí i, constitution fi àmọ́ àbí tàbí sí i wípé nínú Ìlọrin o, ẹlẹ́sìn yìí ò gbọdọ̀ sí bẹ́ẹ̀, constitution sọ bẹ́ẹ̀. Kí ló wá dé tó jẹ́ pé àwọn mùsùlùmí àwọn alára gbé gbogbo ẹ̀rù sórí? Ṣé láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, láyé bàbá ńlá bàbá wa Ádámọ̀, ṣé bí àwa mùsùlùmí ṣe wà, ṣé kò sáwọn gèfèrí ní àwọn ẹlẹ́bọ ni? Ẹgbọ́n náà bá wa pa gbogbo wọn rẹ́ dì sí i. Ọlọ́run tó dá wọn sí, kí ló dé tọ́lọ́run bá wa pa gbogbo wọn rẹ́? Kí ló dé tọ́lọ́run pa Kírísítẹ́nì rẹ́? Kí ló dé tọ́lọ́run pa àwọn oníṣègùn? Àwọn olóòṣà gbogbo wọn, àwọn ò pa wọn rẹ́. Ẹ̀ ń sọ nísìnyí wípé Ọlọ́run tọ̀sùn, kí ló dé tọ́lọ́run ò pa wọn rẹ́? Ẹ̀ ń sọ nísìnyí wípé Ọlọ́run ò mọ nǹkan tó ti ń ṣe ní òjò pa wọ́n rẹ́, sọ̀rọ̀ ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń ṣe tẹ́fẹ́ bá Ọlọ́run pa wọ́n rẹ́. Àbí nílùú tó lọ́ba tó níjòyè.
Tọ́.
Nílùú tó lọ́ba tó níjòyè, ẹ wá ń ṣe báyìí, ẹ̀yin àgbàlagbà, ẹ wá ń ṣe láńgbáláńgbá. Ẹ̀yin àgbàlagbà, wọ́n ní wọ́n bá nídìí ilé ìyá Ọ̀ṣun tí wọ́n jóná yìí o. Wọ́n ní ẹ̀yin àgbàlagbà kan làwọn ṣe làwọn fura sí.
Ẹgbọ́n.
Ní ìpẹ́jọ́ pé tí wọ́n bá bá wù àwa yìí ń bẹ, ẹ̀yin bàbá wa yìí ló yẹ kẹ́ ẹ mú ẹgba kẹ́ni ẹ má mú wọn lọ station, ẹ jẹ́ bá wa yí dáṣẹ̀ rí àfún wọn náà tẹ́ bá tẹ̀ mú wọn lọ. Ṣé irú àwa yìí láwa yẹ ẹgba sẹ́yìn bàbá wa yìí ta fún fẹ́ mọ dẹ́yìn náà sẹ̀ rí a? Ó kù díẹ̀ káàtó o. Nílùú tó lọ́ba tó níjòyè, nílùú bàbá wa mẹ̀mọ́rítàbà ṣéwù tí bàbá wa ń ṣe bí àlàáfíà ó ṣe jọba nínú Ìlọrin.
Ṣéwù aláwọ̀ yà sínú kàmínà náà.
Èyí kan sì ń sọ pé àlàáfíà ò ní jọba. Ṣé ẹ̀ ń sọ, ẹ̀ ń jẹ́ kó mọ yé bàbá wa ọba lọ wípé ẹ̀ ní jẹ́ kí ìgbà wọn túbà kó túṣẹ̀ kọ́ yẹn? Ọba lọ́rí ọ̀nà wa nínú gbogbo orí tẹ̀ ń ṣe yìí náà. Ẹ bá ṣe tipátipá wọn fi ń pèèyàn sẹ́sìn ni?
Tọ́.
Ẹ wọ́n rí àwọn àyíjẹ́ ní ìsìn tí fẹ́ jẹ́ kẹ́sìn ọmọ ìṣú wa sí náà. Kí ló dé ẹ?
Àfa, ẹ má bínú torí Ọlọ́run Ọba. Ẹ wo, mo fi máa ń pariwo fún wa, fi máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, títóbi Ọlọ́run Ọba mo fi bẹ̀ wá. Ẹ dákun, tẹ́ bá wo fọ́nrán mi tuntun tán, ẹ dákun, ẹ tún padà sẹ́yìn lọ àwọn fídíò tí mo ṣe sẹ́yìn. Àgẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa pé èmi ò kì í ṣàfà mùsùlùmí, irùngbọ̀n tẹ́wọ̀, èmi ò kì í ṣàfà, mi mọ̀ kéwú rárá, mi dẹ̀ kì í sọmọ kéwú, ṣùgbọ́n mùsùlùmí òdodo lèmi náà tí mò ń kírun, tí mò ń jọ́sìn fọlọ́run mi. Ẹ rí i pé mò ń pariwo kínní ìsẹ́yìn láyé ìgbà Nabi Muhammad sallallahu alaihi wasallam, tẹ́ ń ròyìn gan pé ẹ̀sìn Islam ṣẹ̀ṣẹ̀ dé ńgbà yẹn gan, kì í sànábì ní fi ọkọ̀ fàdá léyàn káàkiri gẹ́gẹ́ ṣe ń ṣe wáàsí fún wa tá à ń gbọ́. Ẹ láwọn tó jẹ́ ẹlẹ́bọ ńgbà yẹn, àwọn kèfèrí ni wọ́n ń lé ànábì kiri pé òní dẹ́ẹ̀sì yìí kalẹ̀, òní fi borí ẹ̀sìn wa, ni wọ́n ní wọ́n ń lé káàkiri. Ṣùgbọ́n gbòde stage kan pé ẹ̀mí ọ̀bọ lélẹ́yìí, ẹ jẹ́ káwa náà dìde ká defend ara wa. Defensive lẹ ní ànábì ṣe nígbà ayé rẹ̀, pé ànábì ọ̀lọ́ǹtì ogun kankan rí, gẹ́gẹ́ bí mi ṣe ń gbọ́ wá sí. Ẹ wá ní ẹ̀sìn báyìí then kí wàá ló lè fà á tó jẹ́ pé àwa mùsùlùmí ìsìn àwa dúndò wípé àfi ká kógun báwọn Kìrìsìtẹ́nì, àfi ká kógun báwọn oníṣẹ̀ṣe? Tẹ́mi dẹ̀ ń sọ fún wa wípé ayé òde òní ti yàtọ̀ sí ti jọ́hun. Tíjọ́ tẹ̀lé ń sọ yìí náà, kì í sàdé Muhammad sallallahu alaihi wasallam ní ń kógun lọ báwọn oníṣẹ̀ṣe, ní ń kógun lọ báwọn Kìrìsìtẹ́nì. Àwọn náà ń fogun jà á, wọ́n fẹ́ parun, tó náà fi ń dìfẹ́ǹdì ara rẹ̀ tó fi di woro sí woro. Ẹgẹta ẹgẹta ní ẹ báyìí sìn bọ́ adé òde òní tá a wà yìí, ìjọba ń bẹ o, ìjọba tó lé ń bẹ. Bẹ́ẹ̀yàn bá gbé ẹsẹ̀ bí ò ti yẹ, ìjọba ó change ẹ̀ mọ́ lọ́wọ́ lórí ẹ̀sìn yìí. Lèmi fi ń pariwo wípé wáàsí yẹn gangan látẹra mọ́, wáàsí wa tó le kankankan, iná wọn wọ̀, iná wọn wọ̀, iná wọn wọ̀ ń gbogbo ìgbà. Ẹ̀sìn wo lẹ́ẹ̀mọ́ pariwo iná wọn wọ̀ ń jojúmọ́ tí wọ́n súnmọ́ yín? Wọn ò ní súnmọ́ yín. Wáàsí tútù lẹ́ẹ̀fi fà wọ́n mọ́ra. Níbi wáàsí tútù yìí, àwọn kọ̀ọ̀kan máa tẹ́tí gbọ́ wáàsí yín. Níbi tí tẹ́tí gbọ́ wáàsí yín sí yìí, bí bá ti ń pìlẹ̀ lọ́wọ́, àwọn mínú tó máa bá ń bẹ̀. Ẹ wà rí ẹ̀sìn báyìí, látara rẹ̀ làwọn kan ti máa lágbọ́yé pé à ń táwọn gbé dání yìí o, kò lè gbá àwọn wọ̀run o. Gẹ́gẹ́ bẹ́yìn àfáàṣe nígbàgbọ́, èyí tọ́lọ́run bá wá ní yóò yí padà, òní àfẹsẹ̀ra rẹ̀ bá àfáà. Ẹ rí i pé mo gbé fídíò kan jáde láìpẹ́ yìí, bàbá yà àfáà Jackman nílọrin, láti Togo lobìnrin kan ti wá di mùsùlùmí Nàìjíríà.
Láti Togo wá sí àfa Jackman lónílé rẹ̀ máa ń gbọ́ gbogbo gbà, àárọ̀, ọ̀sán, alẹ́, gbogbo gbà tí ó bá wo tẹlifíṣàn rẹ̀, tí ó wo fóònù, wá sí àfa Jackman ní máa gbọ́ gbogbo gbà. Obìnrin wa máa bá a wò. Látara rẹ̀, Ọlọ́run ní kó rí àwọn kókó dìmú wípé ẹ̀sìn Islam dà. Láti Togo wọn ti mú wa. Ẹ lọ sẹ́yìn, mo fi máa sọ pé wà lórúkọ náà ọba kọ́mọ yìí fẹ́ máa fa àwọn fídíò yìí kún ni kọ́mọ gùn, kọ́mọ dàbí gbàtẹ́ pé àbówó bàbá yìí ń wá ní mi ò wá kọ́bọ̀ lórí YouTube, but láti fọlẹ̀ Yorùbá mọ́, láti jẹ́ pé àlàáfíà jọba nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ láàrin àwa mùsùlùmí. Àwa mùsùlùmí là ń da àgbáyé yìí rú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìmọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la, gbogbo orílẹ̀-èdè tí ń dàrú lọ́wọ́ báyìí tó fi mọ́ orílẹ̀-èdè wa, àwa mùsùlùmí là ń dàrú. Boko Haram ẹ ṣe Kírísítẹ́nì, bandit ẹ ṣe Kírísítẹ́nì, gbogbo àwọn tẹ́rọ́rìsì wọn ẹ ṣe Kírísítẹ́nì, mùsùlùmí gbogbo wọn. Àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan làwọn náà ń kọ́pì wọn ní lára Ìgbò, lára Yorùbá ni wọ́n ń kọ́pì wọn, tọwọ́ ń tẹ̀ wọ́n. Bọ̀tà àwọn ògbólógbò tó kọ̀ bọ̀ wọ̀lú yìí, tó gbé wàhálà wọ̀lú yìí, mùsùlùmí gbogbo wọn tẹ́sí kígbe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Bí wọ́n bá sì dúyàn, bísímìláì wọ́n sì tẹ́ fi ń dúyàn, tó sì hàn sáwa náà. Bí wọ́n yìnbọn pa, bísímìlà, bísímìlà, èyí tí wọ́n ń ṣe nìyẹn tó sì hàn sí wa. So kí ló dé tà ní jẹ́ kí àlàáfíà kó jọba? Agídí ò ṣe kinní yìí, agídí ò ṣe òyìn tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ yìí ń ṣètìlẹ́ yìí jó. Bóyá lọ́ọ́ mọ̀ mọ̀ ó jó léyìí ni, bóyá àwọn kan náà ló lọ jó léyìí, ọ̀nà ọba yín lọ́mọ̀. Ṣùgbọ́n lọ́bọ̀ ó jẹ́ ká sì ní wọ́n tú. Táàsì ni wọ́n bá wá lọ tú, tó bá lọ jẹ́ wípé àwọn èèyàn ló lọ jó tí wọ́n padà jẹ́wọ́, ṣèjọba òfojú rẹ̀ wò wọ́n? Ṣèjọba pé ẹ̀sìn Islam ni ẹ̀ ń gbèjà? Àbáwọn àfa wo ni ó dìde? Àbáwọn jàmáà wo ni ó dìde pé tọ àwọn làwọn ní kí wọ́n lọ jó ilé yìí Ọ̀ṣun? Ètí mo fẹ́ ká fura nìyẹn. So wá sí wa lájẹkọ́ dáa. Ẹ rí i pé mo ń tẹnu mọ́, mi ò kí ń sàfà, mi ì dẹ̀ màlúkúrán, mi ì màdìtì kankan. Ṣùgbọ́n bógun bá dé, tí wàhálà bá dé, gbogbo wa lọ́jọ́ máa kàn. Nítorí káwọn máa pariwo nìyàwó òde fẹ́ kógun ó dé, àfẹ́ kí wàhálà ó dé, àfẹ́ kí fìtínà ó dé o. Bá a ṣe ń ṣe lẹ́rọ̀ yìí gẹ́rì pé lutu le, ebi yìí pọ̀, ṣébi yìí gan ò tó wa rán ni. Pé gbogbo àwọn ìlú tá a ti gbẹ́sìn lórí gbẹ́sìn lórí wọn là gbé ohun rere ṣe. Ẹ wo àwọn fídíò tí mo ti ṣe lọ sẹ́yìn, fídíò tó jáde kélé yìí tó jáde, ẹ lọ wò ó. Kí ni ohun rere, kí láǹfààní tí Islam gbé fún wa lórílẹ̀‐èdè yìí? Sẹ́nu plane la fi ń ṣe ni àbí mọ́tò la fi ń ṣe? Ẹ̀sìn Christianity, kí láǹfààní tó gbé fún wa? Ṣé mọ́tò la fi ń ṣe, sẹ́nu plane la fi ń ṣe? Ẹ̀sìn oníṣẹ̀ṣe, kí ló ṣe fún wa? Sẹ́nu plane la fi ń ṣe? Aeroplane tá à ń gùn lọ Mẹ́kà, tí à ń gùn lọ ìlú òyìnbó, tí à ń gùn lọ Jerusalem, tí à ń gùn lọ Brazil lọ ṣẹ̀sìn, àwọn ẹlẹ́bọ̀ yìí ló ṣe gbogbo ẹ̀. Mùsùlùmí ò sì kankan nú ẹ̀. Ẹ wàá rí yẹn ń sìn báyìí. So lọ̀rọ̀ yẹn fi gba ètò, ló fi gba ètò gbàlákàyè. Wáàsí yẹn gangan ìlà jara mọ́, wáàsí tó dáa tó dùn gbọ́ létí ńlá mọ́ fi pè wọ́n. Agídí ọ̀sẹ̀ sí máa ń sì fa agídí òsè o. By fire by force, by túláàsì, ọwọ́ ẹ̀ ń túláàsì, ó di Christian, ó di mùsùlùmí. Ẹ̀wẹ̀ oníṣẹ̀ṣe sí mùsùlùmí túláàsì, ẹ̀wẹ̀ Christian sí mùsùlùmí túláàsì, kò rọrùn. Agídí òsè, agídí òsè. Eléyìí tó ṣẹlẹ̀ ń sìn yìí, bíjọba bá ṣèwádìí tí wọ́n rí pé àwọn kan lọ́wọ́ à ń di rẹ̀, kékeré kọ́ o. Ẹ má jẹ́ kí n tàn yín o. Kò sáàfà tí ó tó lè yọjú pò ló rán wọn. Kò sí àfà tí ó yọjú pò ló rán wọn tá pé wọ́n discover pé àwọn kan ló lọ́jọ́. Tó bá jẹ́ pọ̀nà wọn mú wá bẹ́ẹ̀ náà ni ṣẹ̀pọ̀lọ̀ mú wá nìyẹn. Bọ́ ń bí ìwádìí yìí wọ́n ti mọ̀. Ẹ má jẹ́ ká gbè lẹ́yìn yóò sun, ẹ sì má jẹ́ ká gbè lẹ́yìn àwọn aládùúgbò tí ẹjọ́ ń gbé. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ bí iṣẹ́, iṣẹ́ wọn bí iṣẹ́ yìí ni ó fi òtítọ́ àtòdodo hàn. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú.
Wípé gbogbo àwọn Kírísítẹ́nì gan ti wọnú ìlú wa bá wa. Kí ló dé tẹ̀ mọ́ lọ lè sun church, lọ sun church àwọn Kírísítẹ́nì? Ẹ wàá wo àwọn tẹ bá ti rí pé wọn ò lágbára bí obìnrin yóò sun. Lọ lè bá yẹn bàbá olórìṣà kan, wọ́n lọ lè bá wọn. Àwọn obìnrin tí wọ́n ṣọ̀sùn yẹn náà mọ̀ lọ lè takú.
Hey, ẹ gbọ́.
Lọ takú, ẹ mọ̀ lọ frustrate life wọn. Ah, constitution fi àyè gba kíkálukú ṣe ẹ̀sìn tó wù ú.
Ṣé ẹ ti gbọ́ o táfà wa ń sọ o?
Ẹ má ba Ìlọrin jẹ́ o.
Ẹ ti gbọ́ o.
Ẹ má ba Ìlọrin jẹ́ fún bàbá wa mẹ̀mọ́rí tábà ọba wa.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ tá ń sọ o. Ṣéwù, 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 aláwọ̀ yasmu kamina nurse.
Ẹ wo tí wọ́n ṣe fún Ìyọ̀sùn yìí náà, ẹ tẹ̀ kọ́kọ́ wò kó má jẹ́ pé mi.
Fídíò yẹn, jẹ́ ká máa wò lọ o. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí bí fídíò yìí.
Ẹ gbà wá o. Ṣé Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn tó máa ràn yàn lọ́wọ́ ni?
Ẹ ti gbọ́.
Ẹ gbà wá o, ìrànlọ́wọ́ ní ìyá ìṣe.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Nísàlẹ̀ kókò. Àwọn community ló pè mí, á ní àwọn aláǹfààní àwọn òfẹ́ tẹ̀sẹ̀ nísàlẹ̀ kókò.
Ẹ ti gbọ́ o.
Ẹbí ìbá sì fi ìṣẹ̀ṣe kalẹ̀, àwọn wà sùn lèmi níná. Mo sì lọlé ọdún, wọ́n sọ tán ni mo lọlé ọdún lọ ṣẹ̀ṣẹ̀ nílùú mi, ní í ṣe ńlẹ̀ yìí o, ìlú mi ni mo ti ń sọdún mi.
Ẹ já tó tún àárín yẹn gbọ́ kí gbogbo tún fetí gbọ́ dáadáa. Ẹ jẹ́ kí n tún kámẹ́rà ṣe bóyá a lè rójú mọ́mọ́ yìí dáadáa. Kọ́mọ́dàbí ẹni pẹ́lú mi ló ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ dáadáa.
Nísàlẹ̀ kókò. Àwọn community ló pè mí, á ní àwọn aláǹfààní àwọn òfẹ́ tẹ̀sẹ̀ nísàlẹ̀ kókò.
Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀?
Ẹbí ìbá sì fi ìṣẹ̀ṣe kalẹ̀, àwọn wà sùn lèmi níná.
Ẹ ti gbọ́.
Mo sì lọlé ọdún, wọ́n sọ tán ni mo lọlé ọdún lọ ṣẹ̀ṣẹ̀ nílùú mi, ní í ṣe ńlẹ̀ yìí o, ìlú mi ni mo ti ń sọdún mi.
Ẹ ti gbọ́.
Mo máa lọlé mà ní màyọ eléyìí darí mà ní á pè mí lánàá pé létí ń jóná o, ti lọ́nà sílé mi o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o.
Ẹ jẹ́ ká tún tún àárín yẹn gbọ́.
Community ló pè mí, á ní àwọn aláǹfààní àwọn òfẹ́ tẹ̀sẹ̀ nísàlẹ̀ kókò.
Ṣé ń gbọ́?
Ẹbí ìbá sì fi ìṣẹ̀ṣe kalẹ̀, àwọn wà sùn lèmi níná. Mo sì lọlé ọdún, wọ́n sọ tán ni mo lọlé ọdún lọ ṣẹ̀ṣẹ̀ nílùú mi, ní í ṣe ńlẹ̀ yìí o, ìlú mi ni mo ti ń sọdún mi. Mo máa lọlé mà ní màyọ eléyìí darí mà ní á pè mí lánàá pé létí ń jóná o, ti lọ́nà sílé mi o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí ọmọ Nàìjíríà.
Kọ́ wò ó mọ̀ jẹ́ pé mi.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn tó máa ràn yàn lọ́wọ́ ni? Ẹ gbà wá o, ìrànlọ́wọ́ ní ìyá ìṣe o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Nísàlẹ̀ kókò. Àwọn community ló pè mí, á ní àwọn aláǹfààní àwọn òfẹ́ tẹ̀sẹ̀ nísàlẹ̀ kókò.
Ẹ ti gbọ́.
Ẹbí ìbá sì fi ìṣẹ̀ṣe kalẹ̀, àwọn wà sùn lèmi níná. Mo sì lọlé ọdún, wọ́n sọ tán ni mo lọlé ọdún lọ ṣẹ̀ṣẹ̀ nílùú mi, ní í ṣe ńlẹ̀ yìí o, ìlú mi ni mo ti ń sọdún mi. Mo máa lọlé mà ní màyọ eléyìí darí mà ní á pè mí lánàá pé létí ń jóná o, ti lọ́nà sílé mi o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Àwọn community ní ọlọ́ba, àwọn community ló pè mí pé wọ́n fẹ́ sunlé mi o. Ẹ ṣàánú mi, ẹ gbà mí ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ẹ ràn mí lọ́wọ́, ẹ gbà mí, ẹ má jẹ́ jìyà igbé o. Ẹ má jẹ́ jìyà igbé, ẹ gbà mí o, ẹ má jẹ́ jìyà igbé o. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dìde o. Ẹ dìde nísàlẹ̀ kókò ní o.
Kai.
Ẹ ṣàánú mi o.
Ash.
Ẹ ṣàánú mi, ẹ wọ́n
La ilaha illallah. Kai.
Ọmọ Nàìjíríà, ṣàánú mi.
Ah.
Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe,
La ilaha illallah.
Ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé o. Tí ìyà bá ti jẹ mí gbé, ìyẹn dá ṣẹ̀ṣẹ̀ ojú tì yín o.
Ah.
Ẹ wò ó nínú ọdún tuntun, on 1st of January 2026, ìyá yìí lọ sílùú rẹ̀ lọ́sọdún, ó kúrò nílọrin. Ó dẹ̀ gbọ́ ní àtọ̀ first yẹn náà pé wọ́n ti sunlé rẹ̀ lọ́wọ́ ìrọ̀lẹ́ málẹ́. Ìbànújẹ́ nìyá yẹn fi sọdún báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìbànújẹ́ lẹ́mọ̀ lò láti sí inú yóò máa bàjẹ́ títí tí ẹ fi wọlé Ọlọ́run sọ ni ẹ bànújẹ́ títí ayérayé ni. Kí ló dé? Èèyàn níyà sínú ìnira kò dáa, kò dáa. Islam ò kọ́ wa báyìí. Ẹ má ẹ wo irú tẹ́yìn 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 tẹ́ jẹ́ aṣíwájú wa bá ń ṣe tí ò bá ti tẹ́ wa lọ́rùn, àwọ̀ sọ̀rọ̀. Islam lẹ̀ fún yín ni? Ṣé ká fẹ́ẹ̀sì Islam lẹ̀ fún yín ni? Mùsùlùmí làwọn, àmọ́ gbogbo tẹ̀ ń ṣe yìí, wọ́n bá perí ajá, wọ́n perí ìkòkò tí wọ́n fi ṣe o. Gbogbo tẹ̀ ń ṣe yìí, wọ́n mọ̀ fi gbọ́ àwa náà níta o. Bí ò bá wọ bóyá káwa náà ògùn rẹ̀ mọ́ lọ lè ṣe òòṣà Ọ̀ṣun àbí ká lọ lè ṣe Kírísítẹ́nì, ká mọ̀ pa ti fi Islam lẹ̀ fún yín náà. Kí ló dé? Ṣé kò sí Islam? Gbogbo ẹ̀yin ọlọ́pàá, kùdùsì fún yín o. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ilé yìí Ọ̀ṣun tí wọ́n sun náà yìí, ìdájọ́ òtítọ́, òun ni kẹ́ ẹ bá wa ṣe lérí.
Ìdájọ́ òdodo. Ọlọ́pàá ò ní sòjóró.
Ìyá yóò gbọ́dọ̀ pàdánù gbogbo dúkìá rẹ̀ báyìí náà.
Ọlọ́pàá ò ní sòjóró.
Ah, ibi tó bá wù kálukú kó ti máa practice ẹ̀sìn rẹ̀. Practice ẹ̀sìn rẹ̀.
Lẹ́yìn ìlú, o bá practice rẹ̀ nínú ìlú, òfin ò sọ pé kó má sí ẹ̀sìn rẹ̀. Fún mi pé òfin Kwara State, òfin Ìlọrin, ó ju constitution Nàìjíríà lọ ni. Àbẹ́rẹ́ ẹ̀yin tẹ́ wúwa burúkú yìí, àbẹ́rẹ́ yẹn burú ni, àbí ọ̀rẹ́ da fún yín ni, àbẹ́rẹ́ ṣòfò ni. Ṣòfò ni. Kí ló dé tẹ́ máa sọ Islam lẹ́nu?
Ẹ ti gbọ́.
Inú kó wà níyẹn díìnì. Wọ́n ṣe títí wọn, kẹ́yìn náà ṣe títí yín náà. Fi wọn kalẹ̀ tí ò pa wọn sí ẹ̀ ń sọ pé orí Ọlọ́run ò pé, àbọ́lọ́run ò mọ̀ ètò ayé ṣe. Tí wọ́n fi ìdájọ́ sọ́wọ́ ara yín tẹ̀lé rẹ̀ sunlé onílé lọ́jọ́ New Year. Ẹ bànújẹ́ dọjọ́ alẹ́ ni. Salamu alaykum.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí àfáà yìí fẹ́ sọ.
رحمة للعالمين. وقال تبارك وتعالى: ولا تقف ما ليس لك به علم. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba gbogbo ayé, atọ́rọ̀ kẹ́kẹ́ fún Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹ̀yin onírọ́, gbogbo ẹ̀yin blogger olórí ibú, tẹ eré di ọ̀rọ̀ tẹ ẹ máa sọ ẹ láwọn àfáà wọ́n dáná sun ilé ìyá Ọ̀ṣun ńìlọrin ìsàlẹ̀ kókó. Ẹ̀rí lẹ ti wá rí yìí. Ǹjẹ́ sọ fún ayé fáwọn àfáà kọ́? Ǹjẹ́ sọ fáyé padà fáwọn mùsùlùmí kọ́?
Ẹ jẹ́ ká tún gbọ́.
Torí pé gbogbo ohun tá a bá mọ̀, ìwé wa ní tọ́lọ̀ngbẹ̀rán nẹ́bí oníkà má sọ ọ́. Ẹ̀yin tí wàá sọ ohun tẹ́ ẹ mọ̀. A ní tọ́rọ̀ bá ti jáde, ẹ̀ẹ̀kan náà kọ́ ni gbogbo ẹ̀yin bloggers, ẹ̀ẹ̀kan kọ́ lẹ́ jáde tẹ́ ẹ mọ̀ sọ pé ẹ̀ ń sọ̀rọ̀. Ẹ̀ ń láti ṣe kí ni? Ẹ̀ ń láti jẹ́ kọjọ́ kátẹ́gùn fẹ́ sílẹ̀ díẹ̀, ẹ ti ṣèwádìí dáadáa. Ẹ má gbàgbé pé gbogbo tá a bá sọ àti tá a fojú wa rí àti tá a fi tí wa gbọ́, ìlú ọ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ wa o. Ẹ jẹ́ wá gbọ́rọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ community, tí wọ́n jẹ́ àwọn àgbààgbà nínú community náà, nítorí ọ̀rọ̀ tẹ́ sọ sẹ́wọ̀n, wọ́n ti mú àwọn èèyàn, àwọn èèyàn ti wà nínú ọgbà ẹ̀wọ̀n báyìí. Ọlọ́run kò bá yọ wọn. Ẹ jẹ́ á gbọ́rọ̀ látọ̀dọ̀ àwọn tí wọ́n ti ẹ̀ tọ́rọ̀ náà ṣojú wọn.
Ẹ̀dá àkókò ìsọ náà, gbogbo ayé tí mo ti ń lọ ní ìgboro wípé wọ́n dáná sórí ìyá yìí àbí wọ́n dáná sórí ìyá yìí, sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àwọn àti ìyá yìí, ayọ̀ àtàlájà láti ń gbé 20 years láti jọ wà káàtì jọ ń gbé tí ó sì sí.
Ǹjẹ́ tí a bá rí yín gbọ́yé pẹ̀lú gbogbo àlàyé tí ẹ ṣe fún wa yìí, ó ní pé ní kì í ṣe pé ní mùsùlùmí ló wá jó ilé ìyá yìí ní iná, tá a bá gbọ́ gẹ́gẹ́ bí àlàyé yìí tẹ̀ ń bá wa ṣe látàárọ̀ yìí. Sọ ẹlẹ́ẹ̀kejì ni pé ní orúkọ yín, ẹ bá a dákọ yín fún gbogbo àwọn tí ń wò wá ní ẹ̀kan sí àtẹ̀tórí àwọn ẹlòmíín náà ní ẹgbẹ́ yín tí wọ́n dúró tì yín. Àmọ́ bóyá torí awuyewuye yìí làwọn náà fi wá ni, bóyá àwọn náà jẹ́ kan gbòógì nínú community ọjà gbọ́rọ̀ yìí ni yóò wá kí àwọn náà bá wa bá gbogbo àwọn tí wọ́n wò wá sọ̀rọ̀.
Tó ṣẹlẹ̀ ni pé sẹ́ẹ̀rí mùsùlùmí, ọ̀nà mùsùlùmí kọ́ lójú léwu, àfáà àwọn náà àfáà kọ́ lójú léwu. Nígbà tí lẹ́yìn tó kó tó gbé panápaná dé, àti community àti mùsùlùmí àti gbogbo kálukú láti jọ yàtà pẹ̀lú ọ̀pọ̀ pa ilé yìí tí wọ́n ti rescue ilé ìṣòro tó ipò tí fẹ́ mú àwọn ilé mẹ́fà lẹ́gbẹ̀ẹ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ìdílé gbogbo ará àdúgbò náà.
Ǹjẹ́ nígbà tí ilé yìí tó tí àwọn èèyàn tú jáde, ṣé a lè rí tọ́ka sí nínú àwọn ọmọ ìyá yìí náà tí wọ́n rí báwọn èèyàn ṣe ṣùgbọ́n látara pé ní kílé yìí kó mọ̀ jù?
Bẹ́ẹ̀ ni, nínú àwọn ìyá yìí náà tó ń bẹ̀.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ tí interviewer tí wọ́n ń bi ẹni tí wọ́n interview yìí, question tó ní làákàyè tó mọ́gbọ́n dání ni ipe gbà tí ilé yẹn ń jó, nígbà tí ilé yẹn ń jó, ṣé àwọn community, àwọn aládùúgbò tí wọ́n jọ ń gbé, ìrànlọ́wọ́ wo ni wọ́n ṣe fún wọn? Then ṣé wọ́n ràn wọ́n lọ́wọ́ àbí wọ́n ràn wọ́n lọ́wọ́? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọmọ màmá yẹn, bí mo ṣe ń wọ́n bẹ ni pé àwọn ò lọ tẹ̀lé màmá lọ lé ọdún, wọn ò tẹ̀lé màmá wọn lọ sílé ọdún, bóyá ọkàn àbí méjì wà lẹ́nu wọn. Then kí ni interview tí wọ́n ṣe fọ́mọ màmá? Kí ni ọmọ màmá sọ? Ọmọ màmá gan sọ, sọmọ màmá ní wọ́n ràn wọ́n lọ́wọ́ tàbí wọn ò ràn wọ́n lọ́wọ́? Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká gbọ́ yẹn náà dáadáa, ká gbọ́ lágbọ́yé so that ká mọ kókó tí ń ṣẹlẹ̀ gangan nílùú bí ìlú Ìlọrin yìí.
Láàrín community, àmọ́ òun àti àwọn tó ń ṣèwádìí kú láàrin wa nísìnyí.
Ṣé bí agbègbè ìsàlẹ̀ kókò ṣe rí, ṣé ìyá nìkan ni ẹlẹ́sìn yìí tí ń gbé agbègbè yìí?
Òun nìkan kọ́ wò.
Ẹ dákọ bí àwọn bíi méjì.
Ẹ ṣàkíyèsí àríyàn náà tí wọ́n bí wọ́n o. Wọ́n ní màmá ọlọ́sùn yìí nísàlẹ̀ kókò tí wọ́n ń sọ tí ilé ti jó yìí, bóyá wọ́n sùn náà ni, bóyá Ọlọ́run ló mú wa àti lè sọ.
Wọ́n ní ṣé màmá yìí nìkan ló jẹ́ oníṣẹ̀ṣe tó wà ládùúgbò yẹn? Ṣé màmá yìí nìkan ní í ṣe ìṣẹ̀ṣe nísàlẹ̀ kókò yẹn? Ṣàgbé pàṣẹ yẹn mọ́gbọ́n dání. Tó bá jẹ́ pé màmá yẹn nìkan ni, ó gba ìfurasí tó pé tó tóbi gan. Tó bá pé màmá yẹn nìkan bá ní ó gba ìfurasí bọ̀. Tó bá jẹ́ pé wọ́n pé méjì, wọ́n pé mẹ́ta, wọ́n pé mẹ́rin ládùúgbò yẹn tí wọn ò dẹ̀ jìnnà síra wọn, kí ló fà á tí lè màmá fi jó? Sọ́lọ̀ mú wa ni, àbí màmá sí àwọn kan, tàbí wípé àáfàá tí màmá sọ wípé àwọn community láwọn àáfàá làwọn bọ̀ wá jólé òun, sáwọn ni wọ́n fà á? Ṣẹ̀rí pọ̀rọ̀ yìí gba sùúrù ọgbọgbọ́n. Sòkòlẹ̀ sẹ́ni tó lè dájọ́ sí wípé àwọn tó ṣe é nìyí. Àfi ká tẹ̀lé fídíò yìí, ká tẹ̀lé kẹ́jẹ́kẹ́jẹ́, ká fi wò ó dópin. Tá a bá wá wò ó dópin, làákàyè wọ́n wàá sọ fún wa bí tọ́rọ̀ ti ṣẹ̀ wá, kí ló lè fà á, á wà fọgbọ́n gbé e. Pàápàá jùlọ, a gbọ́dọ̀ tẹ̀lé àwọn ọlọ́pàá.
Bàbá ilé ẹ̀ka sẹ́yìn tó bá wo ní wàá bẹ̀rẹ̀ Christian ní gbígbé. Àwọn Yorùbá tó wá Àdúrà ní ìyá ẹ pé ìkàtà tó jẹ́ ẹlẹ́sìn bíi ìyá yìí náà tí wọ́n ṣe ń bẹ̀ káàkiri lọ sí àjọṣepàdé community àjọṣe.
Ẹ ti gbọ́ yẹn o. Dẹ́sà kíyèsí tí a tún sọ sí wípé wọ́n ní Kírísítẹ̀nì ń gbé àárín àwọn. Dẹ́ wọ́n pọ́ǹtì sí nǹkan kan, bóyá ń pilẹ̀ ní, bóyá ń sin náà sọ ni wípé mọ́ṣáláṣí wà lẹ́gbẹ̀ẹ́ ilé mọ̀mọ́ yẹn gan. Wọ́n ní mọ́ṣáláṣí wà ń bẹ̀. Ẹ̀gẹ́ta àárín yẹn ń sin báyìí. So tí wọ́n àti mọ́ṣáláṣí fi súnmọ́ àárín yẹn ń gba ìfura dáadáa. Ṣéjà ń wáyé láàrin mọ̀mọ́ yìí pẹ̀lú àwọn tí ń kírun mọ́ṣáláṣí? Gbogbo àwọn yẹn, mi nígbàgbọ́ rẹ̀ pé àwọn ọlọ́pàá ó ṣiṣẹ́ lọ bẹ̀. Mo nígbàgbọ́ rẹ̀. Ṣéjà ń wáyé láàrin mọ̀mọ́ ọlọ́sùn àti àwọn tí ń kírun mọ́ṣáláṣí torí wọ́n ní wọ́n súnmọ́ra wọn? Dẹ́ mo tún wo bí fídíò kan náà tẹ́sọ pé bóyá ti débẹ̀, bóyá ti débẹ̀, wípé wọ́n ń ṣe practice Ọ̀ṣun nínú ilé yẹn, pé àwọn kan wọ́n lọ bá wọn pé kí ni wọ́n ń ṣe ń bẹ̀ yẹn, kan stop ní tí wọ́n ń ṣe yẹn, báwọn ò gbádùn yẹn láàyè. Mo fi sọ pé fídíò yìí á máa tẹ̀lé wẹ́rẹ́wẹ́rẹ́. Dẹ́ àwọn àwo ló takò? Ṣé ọlọ́sùn náà ló lọ takò mọ̀mọ́ wípé ní tí wọ́n ń ṣe àwọn ò nífẹ̀ẹ́ rẹ̀ ni, àbí Kìrìsìtẹ́nì, àbáwọn mùsùlùmí? Sẹ́ni pọ́pọ́ ọ̀rọ̀ yìí gba làákàyè ọgbọgbọ́n, ó dẹ̀ gba sùúrù tó péye. Èmi dẹ̀ nígbàgbọ́ pé àwọn ọlọ́pàá wa o, wọ́n ó ṣe ń tọ́tọ́, wọ́n ó ṣe ń tọ́ yẹ gbogbo ẹ̀, wọ́n ó ṣèwádìí. Bápẹ́jà ń wáyé láàrin màmá ọlọ́sùn tẹ́nilé rẹ̀ súnmọ́ mọ́sálásí tàbí jọ wáyé àmọ́ dẹ́ àwọn àwo lọ́ránṣẹ́ tó yẹ àtàwọn community gbẹnu wọn sọ, àwọn àáfàá àwo lọ́ránṣẹ́ wípé tí ó bá fi Ọ̀ṣun lẹ̀ ńbẹ̀ yẹn pé wọ́n wàá jólé rẹ̀, kò sáà ní máa gbénu eru. Gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá ó ṣèwádìí. Dẹ́ ń sọ lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ tí màmá yìí ń sọ wípé wọ́n rán community, àwọn community wá jí sí àwọn àfáà fóun, ṣé lóòótọ́ ni àbí màmá ń fọ́jì ẹ̀? Ẹ̀ wà á rí yẹn sí báyìí. Ṣé màmá ṣègbésẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀ látẹ̀yìn ìgbà tí máa jí sí irú tẹ́ yẹn ńláńlá fún màmá yẹn, irúṣẹ́ ńláńlá yẹn fún màmá yẹn pé wọ́n wàá jólé, kò sáà ní máa gbénu eru? Ṣé màmá fẹjọ́ sùn àbí màmá ò fẹjọ́ sùn? Ẹ rí i pé ọ̀rọ̀ tí wọ́n sọ, tí màmá ní sọ fóun yẹn, ọ̀rọ̀ tó lágbára gan ni. Èèyàn gbọ́dọ̀ gbọ́rú ọ̀rọ̀ yẹn kọ́ wá kàkún pé wọn ò gbọ́rọ̀ kankan. So mo fi ní ká máa tọ fídíò yìí lọ wẹ́rẹ́wẹ́rẹ́, a ó máa ráṣìírí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ bọ̀ tó fi di pó débi jíjó yẹn, a máa ráṣìírí díẹ̀díẹ̀. Àwọn ọlọ́pàá adẹ̀ nígbà pé òun ó ṣiṣẹ́ tọ́tọ́ lórí rẹ̀.
Yóò di àwọn lọ́wọ́ látọ̀dún tó ti pẹ́.
Ó ṣe jẹ́ pé community kan náà ló kó gbogbo ẹ̀ pọ̀.
Ọjà bọ̀rọ̀ ká ló kú gbẹ̀ pọ̀ ẹ̀ka kan wá níbi tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Kí wàá ní ọ̀rọ̀ tí ẹ ní fún ìjọba lórí pé àwọn Mùsùlùmí ní dáná sun ilé àwọn ẹlẹ́sìn àbáláyé ní agbègbè ìlú Ìlọrin?
Tọ́ ẹ̀ tó ń kàn ní.
Ẹ gbọ́ béèrè tàbí bí wọ́n sì pé kí ni wọ́n ní sọ bẹ́ẹ̀ ni pé mo ṣe ń wọ àwọn tó dúró yìí sìn, bóyá àwọn community ni, bóyá àwọn àfáà ni, wípé kí ni wọ́n ní sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láti fi hàn jọba wípé àwọn àáfàá kọ́ ló sunlé mọ̀mọ́ yẹn, kí ni wọ́n rí sọ lórí rẹ̀?
Ìlọrin yìí sì wàhálà. Pé ẹlẹ́sìn kejì, ẹlẹ́sìn kejì náà fa wàhálà. Ṣùgbọ́n ẹlẹ́sìn kan tó fún ìjọba ni pé tẹ bá wò ní ìgbà tó ń ṣe ìrìnsìn, àwọn èèyàn wa kan bẹ tí wọ́n ti mú. Àwọn èèyàn wa tí wọ́n sì mú yìí kì í ṣe pé bóyá àfa ọ̀dọ́ àfa. Àwọn tí wọ́n jẹ́ community leader nínú street town, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti mú sákì mọ́lé. Kì í ṣe pé àfa.
Ṣẹ́gbọ́n tí bàbá yìí ń ṣàlàyé fún wa, wọ́n láwọn èèyàn àwọn kan wà tí wọ́n ti mú báyìí táwọn ọlọ́pàá ti mú, Tí wọ́n ti wà ní akolo àwọn ọlọ́pàá, wípé kì í ṣe àwọn àáfàá, pé àwọn community leader, àwọn tí ń ṣàṣojú fún agbègbè ibi tí màmá yẹn ń gbé, ọ̀nà náà wà lákòlò àwọn ọlọ́pàá, pé kì í ṣe àwọn àáfàá. So tí wọ́n tó láti fàyọ ni wípé wọ́n ń fọ àwọn àáfàá mọ́, wọ́n ń fọ lùlọrin mọ́ wípé kò kí ń ṣàwọn àáfàá ni wọ́n lọ jó ilé màmá yẹn. So àwọn tí wọ́n lọ mú, àwọn tọ́lọ́pàá mú tó wà lákòlò àwọn ọlọ́pàá ń ṣe báyìí pé wọn kì í ṣàwọn àáfàá o, pé àwọn tó já sojú ní agbègbè yẹn, ní community yẹn tẹ́jọ́ ń ṣe papọ̀ yẹn ní wọ́n wà lágolo àwọn ọlọ́pàá, làwọn ọlọ́pàá mú báyìí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká gbọ́ ọ̀rọ̀.
Òun ni ó jó ilé. Wọ́n kàn fẹ̀sùn kan community leader ni pé wọ́n ilé ti jó, pé wọ́n ní àwọn náà wọ́n jó ilé ọjọ́ bá ti sọ̀rọ̀ wípé àwọn ni wọ́n jẹ́ alákòóso street yìí, wípé ilé àwọn jó, gẹ́gẹ́ tí wọ́n fi kà wọ́n nù pé àwọn ni wọ́n jó ilé o. Àmọ́ àkàn.
So wọ́n ní àwọn ọlọ́pàá pé ká péjọba fẹ̀sùn kan àwọn tó já sojú community yẹn, àwọn tó já sojú bí àwọn ọ̀gá community leaders, wípé báwo ni ilé yẹn ṣe jó, ilẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. So ló jẹ́ kí wọ́n mú wọn pé kí wọ́n ṣàlàyé ti ẹnu wọn. Ẹ jẹ́ ká tẹ̀lé tòyí dáadáa o, ká lè gbọ́ yé dáadáa.
Wípé ká bá ṣe ìwádìí ní òfin tó tó kí ká má fi ìyà ká má fi jẹ aláìsàn, nǹkan tí àwọn kan wà fún wọn. Àwọn fún wàhálà, àwọn fún ẹjọ́ àwọn kan bá wọn ṣe.
Nípa ní alága ìlú adáhùn àwọn tó wà pẹ̀lú yìí.
Àwọn tó wà pẹ̀lú wa yìí, ẹni yìí ni ìkan nínú olórí àwọn ní ìlú Ìlọrin, ẹni yìí gẹ́gẹ́ bí mẹ́mbà tí àjọ ń ṣe community wa. Bàbá yìí náà, àwọn mẹ́mbà community wa ni wọ́n, àmọ́ àwọn ọmọ ẹ̀sìn lórí ọ̀rọ̀ ẹ̀sìn
Àwọn náà sọ̀rọ̀.
Ẹ ti wá rí báyìí, gbogbo ẹ̀yin onísọkúsọ, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Ta Ọlọ́run ti ṣàyà àhà ẹ wọ́n jólé àwọn oníṣẹ̀ṣe ẹ káwọn ṣe kinní kan, ó yẹ kó lọ́bẹ̀ ni, ó yẹ kí ọ̀tá Ọlọ́run kó lọ́bẹ̀. Orí ibú tí ń bá yín yẹn, ẹ padà rí. Ṣé ń tẹ́ ẹ fẹ́ náà ni pé kí gbogbo òòlù kún fẹ́ bọ́ àtibọ̀tán yín là á wò, àwọ̀ wà àtibọ̀tán yín tọ́ à ń retí nǹkan kan kankan wọ́n padà ṣẹlẹ̀. Àtibọ̀tán yín á rí bí ó ti rí. Tó Ọlọ́run ọmọ ẹni tí ń ṣe tiẹ̀ ó sì yí ọ tí a gbàdúrà wa o. Wọ́n da alẹ́ bíi mọ́ni wọ́n lára wọ́n pa á lẹ́kún ti kọ̀rọ̀ àti ti gbangba. Àdúgbò Ọlọ́run, ẹ má sọ nǹkan ẹ̀ mọ̀mọ́ ṣẹ́ gbọ́.
Ẹranko lẹ́yìn tẹ́ lọ jólè ìyá yìí ná nítorí pé ń ṣe
Àfáà mi ló tún sọ̀rọ̀ yìí o.
Ṣàlẹ̀ kókù wọ́n dà pé Kwara State nílùú yẹn wà. Ẹ̀yin tí ẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ̀yin human rights, ẹ bá ní jáde fún ìyá yìí. Gbogbo tí ń jẹ́ràn mùsùlùmí tí wọ́n ṣerú nǹkan yìí fún ìyá yìí, ẹ bá ní kó wọn. Ṣé dandan lè fi ṣe Ìsìlámù ni? Dandan kọ́ náà o. Ẹ̀ ń ṣàlàfíà yìí, tí wọn ò bá ti bá yín jà, ẹ má bá wọn jà náà. Ọlọ́run tá à ń sìn tó bòyá yìí láṣìírí tó fi kọ́lé, ṣé kò ní agbára láti jólé yìí náà fún rẹ̀? Ó yẹ pé ẹ̀yin ọmọ èèyàn lásán lẹ́ ń dájọ́ lọ́wọ́ ara yín. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ dẹ́rù ilé ìwò kò ní dáa fún yín. Ẹ ṣẹ̀sìn.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn o.
Àti ẹ̀ bá lè kọ́lé míì fún ya yìí, gbogbo tẹ̀yin náà kọ́ nílé, gbogbo ẹ̀ pátápátá ni ó parẹ́. Ìtẹ́ ẹ̀ ṣe yìí ọ̀dà, ìtẹ́ ẹ̀ ṣe yìí ọ̀dà. Owó tó gbọ́dọ̀ délẹ̀, ká má sọ, ká má sòótọ́, kó là á kó wọlé ká náà múra kódà kó kóró. Ìtẹ́ ẹ̀ ṣe fún ya yìí ọ̀dà, torí pé ń ṣẹbọ, torí pé ń ṣe Ọ̀ṣun, ẹ̀dẹ̀ dólé ẹ̀ níná. Ṣé tí Ìsìlámù rán wa rèé? Ṣé Ìsìlámù lẹ ṣe àbí fẹ́ẹ́ nú? Gbogbo yẹn ẹ̀dẹ̀ ní bọ́lọ̀ dáadáa, ẹ̀ ní bọ́lọ̀ dáadáa, torí tẹ́ ẹ ṣe fún ya yìí ó burú púpọ̀. Ìtẹ́ ẹ ṣe fún ya yìí ọ̀dà, a gbọ́dọ̀ torí pa.
Kálukú dá mi sílé rẹ ni. Ìyẹn náà sọ wí kí mọ̀ dé ọ̀dọ̀ wọn lè pọn mi sílé rẹ.
Síta bá tó mẹ́rin léyìí, ó gbìyànjú pọ̀, ó try fún wa.
Àwọn náà ti sọ fún yín pé àwọn rẹ́ nìkan tó wá.
Sẹ́ẹ̀lú náà ìjọba lè.
Nínú ìjọba.
Wọ́n tún wá múná wá ní táìmù yẹn.
Ìtẹ̀ nínú ìjọba torí ti káwáyà rẹ lọlé. Pé kò lè fi ṣe ọdún fún bá dé nítorí abá sí. Àyè ìsanwó lọ́wọ́ mi. Kíní olójú mẹ́rin yẹn máa tàn sólà àbá ti gbé sóòrùn. Ní màá kún yọ́ lọ lé ìwọ̀n máa kún mọ́ ìyọ́ pé àárín mi yà á lò nílé. Ìsólà ní ojú mẹ́rin náà ní 80,000 ni mo rà lọ́dọ̀ mọ́là. Náà ló sílẹ̀ sílẹ̀ rẹ̀. Èyí ń bá lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú ìyá, àtàwọn ìbéèrè fẹ́ bèrè ìyá wa.
Ìyá ìjọ, ẹ má bínú pẹ̀lú ìbéèrè tí a fẹ́ gbìyànjú àti béèrè yìí. Ǹjẹ́ ṣé lórí tó ṣẹlẹ̀ yìí sáwọn kan tẹ fura sí àbí tẹ rò pé?
Èèyàn community bí ó ti sàsọ́ọ̀lẹ̀ sí mi náà.
Ẹ gbọ́ o.
Torí wọ́n ti sọ wí tí wọ́n bá ti jólè mi, èyí tá a kó níta lè kókò.
Ok, àwọn community sọ fún yín pé sábà jó ilé yín.
Ẹ ti gbọ́ bẹ́yẹn o.
Lẹ́nu ìbá ká mi pé kún ìṣẹ̀ṣe kún kó ṣẹ̀ṣẹ̀ kó nísàlẹ̀ kókò.
Ok, jẹ́ pé nítorí ìṣẹ̀ṣe wọ́n fi wá dáná sun
Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run tí ọmọ mẹ́ta náà.
Nínú pé bẹ́ẹ̀ wọ́n ká kankan máa fẹ́ wù àkàrà àbí.
Ẹ̀mí èé jáde èé jà.
Ẹ jẹ́ ká tó tó àríyá gbọ́ dáadáa.
Máa gbọ́ ti ṣe ọdún kún bá dé nípa bá tó.
Síta bá fún mẹ́rin léyìí, ó gbìyànjú pọ̀, ó try fún wa.
Àwọn náà ti sọ fún yín pé àwọn rẹ́ nìkan tó wá.
Sẹ́ẹ̀lú náà ìjọba lè.
Ní náà jọba.
Wọ́n tún wá múlẹ̀ wá ní táìmù yẹn.
Ìtẹ̀ ní náà jọba torí ti káwáyà rẹ lọlé. Pé kò lè fi ṣe ọdún kún bá dé nípa bá tó. Ayé ìfowó lọ́wọ́ mi. Kíní ẹ olójú mẹ́rin yẹn máa tàn sólà àbá ti gbé sóòrùn. Ní wàá kún lọ́lọ́lé nǹkan máa kún mọ́ yọ pé àárín mi yà á lò nílé. Ní sólà ní ojú mẹ́rin náà ní 80,000 ní mo rà lọ́dọ̀ mọ́là. Náà lọ sílẹ̀ sílẹ̀ lẹ̀. Èyí ní bá lọ.
Ẹ jọ̀wọ́, ẹ má bínú ìyá. Àkànní ìbéèrè fẹ́ béèrè. Ìyá wa, ìyá ìjọ, ẹ má bínú pẹ̀lú ìbéèrè tí a fẹ́ gbìyànjú àti béèrè yìí. Ǹjẹ́ ṣé lórí tó ṣẹlẹ̀ yìí sáwọn kan tẹ fura sí àbí tẹ rò pé?
Èèyàn community bí ó ti sàsọ́ọ̀lẹ̀ sí mi náà ni mo mọ̀ ẹ̀yìn sí. Torí wọ́n ti sọ wí tí wọ́n bá ti jólè mi, èyí tá a kó níta.
Ẹ gbọ́ bẹ́yẹn o.
Ok, àwọn community sọ fún yín pé sábà jó ilé yín.
Ṣe bí èyí tá a kó lẹ́nu ìbá ká mi pé kún ìṣẹ̀ṣe kún kó ṣẹ̀ṣẹ̀ kó nísàlẹ̀ kókò.
Ok, jẹ́ pé nítorí ìṣẹ̀ṣe wọ́n fi wá dáná sun
Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run tí ọmọ mẹ́ta náà.
Nínú pé bẹ́ẹ̀ wọ́n ká kankan máa fẹ́ wù àkàrà àbí.
Ẹ̀mí èé jáde èé jà. Wọ́n bá dáwó, wọ́n máa gbowó mi nílé mi. Wọ́n bá ń dáwó, ọmọ mi èèmọ̀ owó lọ. Tàbí kí n dá.
Ẹranko lẹ́yìn tẹ́ lọ jólè ìyá yìí ná nítorí pé ń ṣe Ọ̀ṣun. Ṣàlẹ̀ kókò ọ̀dà pé Kwara State nílùú yẹn wà. Ẹ̀yin tí ẹ wà.
Àwọn onímọ̀ ń dààmú yín.
Àwọn community àdúgbò.
Ní pété nìyẹn.
Pé ní ìfẹ́ ọlọ́sùn bí ìyẹn ti solódìsà.
Ok, sẹ́yìn ti lé sí ibà yìí ni?
Mo kọ́ lè mi fúnra mi ní ẹ̀ ti bá mi ni.
Ok, má bínú, sẹ́yìn alẹ́ yìí gangan ní àbẹ́yìn lẹ́kọ̀ọ́ láti Ok, má bínú, ẹ ti kọ́ ilé ìnìyẹn tó bí oṣù mélòó?
Mo kọ́ láti pìlẹ̀ ni mo kọ́. Lógún ọdún.
Ẹ ti wà níbí báyìí. Ok, ní gbogbo gbọ́dọ̀ wọn kún sẹ̀sẹ̀ ní ìgbà yẹn àbí?
Wọ́n máa torí wọ́n máa rá ẹlòmíì gba kọ́nà rá ní ìfẹ́ kéèyàn yókù rí.
Ok, ẹ dákẹ́, má bínú ìyá wa. Ǹjẹ́ bẹ́ẹ̀ ti wà yìí sẹ́yìn náà mo ń gbé ọ̀bẹ́ bá wọn kí wọn wájú ọ̀sà bẹ́ẹ̀ wá sí mọ́ ẹ fi tó yẹ ṣe wọlé?
Wọ́n kírun orí òye mọ́ bẹ́ẹ̀ ṣe kírun.
Ok, ẹ ṣe kan ìyá mi. Ẹ jọ̀wọ́, ẹ má bínú, gbogbo àjọ oníṣẹ̀ṣe ní Kwara State la wà ní bíbà yìí. A sì kó ojú sí ọ̀pọ̀lọpọ̀ ní tí a bá ní ìletò yìí, ọjà àárẹ̀ ọ̀kan fún wa nígbà tí wọ́n ń gbọ́ kó jáde.
Ẹ jẹ́ ká gbọ́ àríyẹ dáadáa o. Wọ́n ní àjọ àwọn oníṣẹ̀ṣe fún Kwara State làwọn wà ń bẹ̀ ní wà lọ́dọ̀ mọ̀mọ́ ń sìn báyìí níbi ilé yẹn ti jó. So àwọn ni wọ́n ń fi ọ̀rọ̀ wáni lẹ́nu wò fún màmá ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn báyìí. So ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ tí wọ́n ń sọ dáadáa. Ẹ jẹ́ ká farabalẹ̀.
Mọ̀ ṣẹlẹ̀ nílùú yìí, kí ló ṣe Ìlọrin ní Ìbàdàn àbí báwo ní Ìbàdàn jẹ́ nǹkan?
Àwọn gbogbo ara àlejò là ń bẹ́ ń bì. Èyí ṣe wí Ìlọrin gangan ni. Àwọn gbogbo àlejò là ń.
Wọ́n ní èsì bẹ̀yẹ òkè sínú Ìlọrin gangan.
Nínú Ìlọrin náà sì ni bọ̀tí owó ayé tẹ wà tẹ pa lórí ìtẹ̀ wà bẹ̀rẹ̀ jẹ́ bí ara ní àti bí mìíràn bí àjùmọ̀tọ̀. Ní ẹ̀sìn wáyé oṣù tó gbọ́ ọdún ẹnì akọ̀ sọ pé ẹ̀sìn wà bíbà yìí gbà yẹn.
Rárá o.
Àmọ́ lẹ́yìn pé kan báwọn òfin oníṣẹ̀ṣe, ṣùgbọ́n tí orí bá fún wọn tí wọ́n bá wọn wọ́n dàbí ẹ máa fún wọn ní nǹkan gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé tó bá ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ àwọn òfẹ́ gbà kan nígbà yẹn àbí?
Ṣé ń gbọ́ o?
Ń dáwó, wọ́n sì ń gbowó wọn.
Ṣé ẹ bá àwọn community ṣe?
Ń bá wọn ṣe, mò ń dáwó, ọmọ mi máa ń lọ community, ọmọ mi ọkùnrin.
Ok, dákun, ẹ má bínú, ṣé ó lẹ́sùn kan àbí gbólóhùn àsọ̀rọ̀ tí wọ́n kọ́ wà àbí fọ́kọ́ tó ń wá lé láti pé ní wọ́n dáná sun lé yín báyìí?
Ṣe kan tó lẹ̀ wọ́n á ṣe mẹ́tìlì lọ́wọ́ ní á ní kọ́ mọ̀ pè mí wá. Àwọn ìyá gbogbo àlà bẹ́ẹ̀ ní ènìyàn pọ̀.
Ẹ gbọ́ o.
Àti lọ́wọ́ ní á ní kẹ́ ẹ pè mí wá. Mo sì tẹ̀ lọ́mọ yẹn pé kí wọ́n ní sùúrù. Mo wá dé ọ̀hún, á ní tí wọ́n pè mí fún sẹ́mi farabalẹ̀. Gbọ́, mo ní kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ pé torí mo múra lé ọdún mi. Á ní tí mo ṣe pé àwọn aláǹfà wa bá wọn, àwọn community ló pè mí. Bá aláǹfà wa bá wọn pé àwọn ìfẹ́ ìṣẹ̀ṣe rẹ̀ sì fẹ́ ọlọ́sùn kankan. Ṣé bẹ́ẹ̀ ni màá gbé ọlọ́sùn wọn ti lé wọn dànù. Màá bí tèmi kọ́. Níwájú ọlọ́dẹ bí tèmi kọ́. Pé tí a bá fẹ́ fà gangan ni kẹjẹ kí a rí mi. À ń tẹ́mi ẹ gbọ́ torí àwọn náà fẹ́ gbólé ẹ o. Tí wọ́n bá ti á gbólé ẹ.
Ṣé máa ń tọ́sọ̀ yẹn?
Mo mọ̀ wọ́n.
Tí wọ́n bá ti jó ọ̀sán àwọn àbígbà lọ, wọ́n lè wọ́ ọ̀kọ́lé ni ìrètí ní ọ̀dà ló ti fẹ́.
Ṣé ọ̀rọ̀ tí àwọn tó sọ̀rọ̀ wọn ti tó bí ọdún mélòó sẹ́ni sọ̀rọ̀ yẹn gbẹ̀yìn?
Wọ́n tó lọ ilé ọdún àfẹ́lẹ́ sọ̀rọ̀.
Òkè jẹ́ pé láìpẹ́ yìí náà.
Ẹ jẹ́ ká tún tún àárín yẹn gbọ́ dáadáa, ẹ jẹ́ á tún gbọ́.
Báwọn òfin oníṣẹ̀ṣe, ṣùgbọ́n tí olúwa fún wọn tí wọ́n bá wọn wọ́n dà pé ẹ máa ń fún wọn ní nǹkan gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé tó bá ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ àwọn òfẹ́ gbà kan nígbà yẹn àbí?
À ń dáwó, wọ́n sì ń gbowó wọn.
Ṣé ẹ bá wọn community ṣe?
Ń bá wọn ṣe, mò ń dáwó, ọmọ mi máa ń lọ community, ọmọ mi ọkùnrin.
Òkè, dákun, ẹ má bínú, ṣé ó lẹ́sùn kan àbí gbólóhùn àsọ̀kẹ́ tí wọ́n kọ́ wà bí fọ́kọ́ tó ń wá lé láti pé ní wọ́n dáná sun lé yín báyìí?
Ẹ̀ kan tó lẹ̀ wọ́n á ṣe mẹ́tìnì lọ́wọ́ ní á ní kọ́mọ pè mí wá. Àwọn ìyá gbogbo àlà bẹ ní ènìyàn pọ̀. À ń ṣe lọ́wọ́ ní á ní kẹ́ ẹ̀ pè mí wá. Mo sì tẹ̀ lọ́mọ yẹn pé kí wọ́n ní sùúrù. Wá dọ̀hún, á ní tí wọ́n pè mí fún tẹ́mi farabalẹ̀ gbọ́. Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, pé torí mo múra lé ọdún mi. Á ní tí mo ṣe pé àwọn aláǹfà wa bá wọn, àwọn community ló pè mí.
Ṣé ń gbọ́ o?
Bá aláǹfà wa bá wọn pé àwọn ìfẹ́ ìṣẹ̀ṣe ìsìfẹ́ ọlọ́sùn kankan ṣe bẹ́ẹ̀ ni mọ̀ pé ọlọ́sùn wọn ti lé wọn dànù. Màá bí tèmi kọ́ níwájú ọlọ́dẹ bí tèmi kọ́ pé tí a bá fẹ́ fà gangan ni kẹjẹ kí a rí mi. À ń tẹ́mi gbọ́ torí àwọn náà fẹ́ jólé ẹ o, tí wọ́n bá ti á jólé ẹ.
Ṣé ẹ máa ń tọ́sọ̀ yẹn?
Mo mọ̀ wọ́n. Tí wọ́n bá ti jó ọ̀sán àwọn àbígbà lọ, wọ́n lè wọ́ ọ̀kọ́lé ni ìrètí ní ọ̀dà ló ti fẹ́.
Ṣé ọ̀rọ̀ tí àwọn tó sọ̀rọ̀ wọn ti tó bí ọdún mélòó sẹ́ni sọ̀rọ̀ yẹn gbẹ̀yìn?
Wọ́n tó lọ ilé ọdún àfẹ́lẹ́ sọ̀sọ̀.
Òkè jẹ́ pé láìpẹ́ yìí náà.
Ẹ jẹ́ ká tún tún àárín yẹn gbọ́ dáadáa, ẹ jẹ́ ká tún gbọ́.
Àwọn ni wọ́n ń dààmú yín?
Àwọn community àdúgbò.
Ní pété nìyẹn.
Pé ìfẹ́ ọlọ́sùn dín ìsìnkú lórìṣà.
Ok, sẹ́yìn ti lé sí bíbá yìí ni?
Mo kọ́ lèmi fúnra mi ní ẹ̀sìn bá mi.
Ok, ẹ má bínú, sẹ́yìn alẹ́ yìí gẹ́gẹ́ ní àbẹ́yìn lẹ́kọ̀ọ́ láti Ok, ẹ má bínú, ẹ ti kọ́ ilé ìrìn tó bí i oṣù mélòó?
Mo kọ́ láti pìlẹ̀ ni mo kọ́. Lógún ọdún.
Ẹ ti wà ní bíbá yìí. Ok, ní gbogbo gbọ́dọ̀ ìwọ̀n àwọn kún sẹ̀sẹ̀ ní bíbá yẹn àbí?
Wọ́n máa torí wọn máa rá ẹlòmíì gba kọ́nà rá, wọ́n lè fẹ́ kéèyàn yókù rí òun.
Ok, ẹ dákun, má bínú ìyá wa, ǹjẹ́ bẹ́ẹ̀ ti wà yìí sẹ́yìn náà mo ń gbé bẹ́ẹ̀ bá wọn kírun ẹ wá dé ọ̀sà bẹ́ẹ̀ wá ṣe mọ́ ẹ fi torí ẹ ṣe wọlé?
Mi ò kírun orí òun ìmọ̀ bẹ́ẹ̀ ṣe kírun.
Ok, ẹ ṣe gan ìyá mi. Ẹ jọ̀wọ́, ẹ má bínú, gbogbo àjọ oníṣẹ̀ṣe ní Kwara State la wà ní bíbá yìí.
Àjọ oníṣẹ̀ṣe.
Àsìkò ojú sí ọ̀pọ̀lọpọ̀ ní tí a bá ní ìletò yìí ọjà àárẹ̀ ọ̀kan fún wa nígbà tí wọ́n ń gbọ́ kó jásí pé ewé eléyìí ọmọ ṣẹlẹ̀ nílùú yìí. Kí ló ṣe Ìlọrin ní ìbàdàn àbí báwo ní ìbàdàn jẹ́ nǹkan?
Ìlọrin, àwọn gbogbo ara àlejò là ń bẹ́ ń bì. Èyí ṣe wí Ìlọrin gangan ni àwọn gbogbo àlejò là ń kọ́lé síbẹ̀.
Ok, nínú Ìlọrin náà ti ní bọ̀tí owó ayé tẹ wà dápa lórí ìtẹ̀wà ìbẹ̀rẹ̀ jẹ́ bí ara ní àti bí mìíràn bí àjùmọ̀tà.
Nínú Ìlọrin náà. Bẹ́ẹ̀ ni.
Ní ẹ̀sìn wáyé oṣù tó gún ọdún ẹni akọ̀ sọ pé ẹ̀sìn wà bíbà yìí gbà yẹn.
Rárá o.
Àmọ́ lẹ́yìn pé kan báwọn òfin oníṣẹ̀ṣe, ṣùgbọ́n tí olúwa fún wọn tí wọ́n bá wọn wọ́n dà pé ẹ máa ń fún wọn ní nǹkan gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé tó bá ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ àwọn òfẹ́ gbà kan nígbà yẹn àbí?
Wọ́n sì ń gbowó. À ń dáwó, wọ́n sì ń gbowó wọn.
Ṣé ẹ bá wọn community ṣe?
Ń bá wọn ṣe, mò ń dáwó, ọmọ mi máa ń lọ community, ọmọ mi ọkùnrin.
Ok, dákun, ẹ má bínú, ṣé ó lẹ́sùn kan àbí gbólóhùn àsọ̀kẹ́ tí wọ́n kọ́ wà bí fọ́kọ́ tó ń wá lé láti pé ní wọ́n dáná sun lé yín báyìí?
Kan tó lẹ̀ wọ́n á ṣe mẹ́tìnì lọ́wọ́ ní á ní kọ́mọ pè mí wá. Àwọn ìyá gbogbo àlà bẹ ní ènìyàn pọ̀. À ń ṣe lọ́wọ́ ní á ní kẹ́ ẹ̀ pè mí wá. Mo sì tẹ̀ lọ́mọ yẹn pé kí wọ́n ní sùúrù. Wá dọ̀hún, á ní tí wọ́n pè mí fún tẹ́mi farabalẹ̀ gbọ́. Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, pé torí mo múra lé ọdún mi. Á ní tí mo ṣe pé àwọn aláǹfà wa bá wọn, àwọn community ló pè mí. Bá aláǹfà wa bá wọn pé àwọn ìfẹ́ ìṣẹ̀ṣe ìsìfẹ́ ọlọ́sùn kankan ṣe bẹ́ẹ̀ ni mọ̀ pé ọlọ́sùn wọn ti lé wọn dànù. Màá bí tèmi kọ́ níwájú ọlọ́dẹ bí tèmi kọ́ pé tí a bá fẹ́ fà gangan ni kẹjẹ kí a rí mi. À ń tẹ́mi gbọ́ torí àwọn náà fẹ́ jólé ẹ o, tí wọ́n bá ti á jólé ẹ.
Ṣé ẹ máa ń tọ́sọ̀ yẹn?
Mo mọ̀ wọ́n. Tí wọ́n bá ti jó ọ̀sán àwọn àbígbà lọ, wọ́n lè wọ́ ọ̀kọ́lé ni ìrètí ní ọ̀dà ló ti fẹ́.
Ṣé ọ̀rọ̀ tí àwọn tó sọ̀rọ̀ wọn ti tó bí ọdún mélòó sẹ́ni sọ̀rọ̀ yẹn gbẹ̀yìn?
Wọ́n tó lọ ilé ọdún àfẹ́lẹ́ sọ̀sọ̀.
Òkè jẹ́ pé láìpẹ́ yìí náà.
Ọ̀rọ̀ la gbọ́ yẹn o, ọ̀rọ̀ la gbọ́. Mi sọ pé ká tẹ̀lé ètò yìí dáadáa, tá a bá tẹ̀lé láti pilẹ̀, ẹ wá jẹ́ ká ní òfin làákàyè ká fi gbé e. Bọ̀ ń tọ́ dé mi lójú ni wípé àwọn ọlọ́pàá wa wọ́n ti fọkàn tán báyìí, nǹkan ti yàtọ̀ sí ti jọ̀hún. Iṣẹ́ tó dáa, iṣẹ́ tó dáa ni wọ́n ń ṣe jáde. Ọlọ́run ọba dẹ̀ máa kún wọn, Ọlọ́run ọba máa kún wa, kún gbogbo wa. Á jẹ́ kí wọ́n lè fi ìdí òtítọ́ múlẹ̀ àtòdodo. Ọlọ́run jẹ́ kí wọ́n lè fi múlẹ̀. Ọlọ́run bọ́ dẹ̀ kún wa láti jẹ́ pé a fọ orílẹ̀-èdè yìí mọ́. Orílẹ̀-èdè ti bàjẹ́, Ọlọ́run kó ṣàánú wa. Ẹ má gbàgbé o, ẹ̀yin tí ẹ̀ ń wo fọ́nrán tẹ́ ò tí subscribe, ẹ jẹ́ ká subscribe o, ẹ jẹ́ ká subscribe tó láti fọ́nrán mi bá tó ń jáde yóò lè máa ṣe kòńgẹ́ wa àní máa wá káàkiri.
Ká tó máa rí túmọ̀ subscribe ní ká dẹ̀ tẹ notification button gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé. Ẹ jẹ́ kí n tún rán wa létí fídíò tá à ń wò yìí. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí takọ subscribe sí. Ẹ jẹ́ ká fi kà tẹ̀, yóò paradà, yóò di subscribe, yóò gbé di sẹ́yìn, yóò gbé aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di mẹ́ta. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ ọ̀tún fún ni, ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wà láàfíà. Èyí tó wà lókè pátápátá tí wọ́n kún ní ẹ̀dúdú tàbí funfun, wọn kọ aws ẹgbẹ̀rún gan ni ká tún fi kà tẹ̀. A subscribe, àgbà notification button nìyẹn. Ìtanilólobó nìyẹn ní kí táwọn fúnra bá ti ń jáde, ẹ ò ní máa wá kẹtó máa rí yọmọ tọ̀yìn wá ni. Ẹ ṣé gan, ilé wọ̀nà wa kò ní bàjẹ́. Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́ o, orílẹ̀-èdè yìí ò ní bàjẹ́, àmì àṣẹ. Ẹ tún fi ti sọ́nà bí bá ṣe ń lọ, àmọ̀ gbé wa fún yín.